Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
A kí yín káàbọ̀ sí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Television. Orúkọ tèmi ni Moríre Rebila Lawal. Ó máa ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé ẹ rí mi láì bẹ̀rẹ̀ pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì, ó máa ń wáyé bẹ́ẹ̀ náà. Ẹ̀yin tẹ́ ń wò wá láti abroad ni, tẹ́ wà ní diaspora àti ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, a kí yín káàbọ̀. Ó nídìí because tí ò bá nídìí, ẹ ò kàn lè rí mi lórí amóhùnmáwòrán yín pẹ̀lú àwọn àlàyé kọ̀ọ̀kan tí mo fẹ́ wá yànnàná. Gẹ́gẹ́ bí ẹni pé ohun tẹ́ ẹ ti ń retí náà ni tẹ́lẹ̀ tí máa gbọ́, ṣùgbọ́n èmi bá wọn wà ń bẹ̀. Mo wà nínú coroner court room, as in room 3 ní High and Magistrate Court ní Ìkòròdú tó wà nípínlẹ̀ Èkó. Ìkòròdú jẹ́ agbègbè kan tó tóbi tó làmìlaka. Gbogbo wa náà la mọ ìlú Ìkòròdú àti àwọn nǹkan mèremère tó wà ńbẹ̀. High and Magistrate High Court yìí ni wọ́n gbé coroner inquest lórí ikú òjijì tó pa Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, olóògbé tó ń kọrin tàkasúfèé nígbà tó wà láyé. Ọ̀rọ̀ yìí ó lọ bó ṣe yẹ kó lọ, ó kúrò ní Nàìjíríà, ó fọ́n kárí ayé àti ibi tá àti ẹ̀ tí ì lérò pé Mohbad gan tiẹ̀ fẹsẹ̀ dé fúnra ẹ̀ nígbà tó wà lórí ìpẹ́. Kò yani lẹ́nu bí? Ṣùgbọ́n àǹfààní tí mo mú wá fún yín ni pé kò ń ṣe gbogbo report tẹ́ tí ń wò náà ni ó mú òdodo àti relevancies dání. Màá máa lo code mixing nítorí bí ó bá ṣe gbà. Àwọn kan wà tán wò wá tí Yorùbá yìí ó lè má yé wọn lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n tó bá gbọ́ English díẹ̀, Yorùbá díẹ̀, wọ́n máa assimilate ẹ̀. Èmi náà lọmọ yín, èmi náà lè yan yín. Ìkànnì tẹ́ tí ń wò wá yìí náà ni Bàbá Gbàgede Ìmọ̀ Television. Fún ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, kí n má gbàgbé ibi tí mo ń lọ pé pẹ̀lú àdírẹ́sì tó máa gùn. Orúkọ mi ni Moríre Rebila Lawal. A wọlé sí High and Magistrate High Court before 12 p.m. Ìgbà tí mo dẹ̀ ṣàwọn ìgbìyànjú kọ̀ọ̀kan kí n lè mọ ibi tí ẹjọ́ yìí ti máa wáyé lọ́jọ́ yẹn, mo wà fortunate láti locate courtroom 3 ní Ìkòròdú. Mo wọbẹ̀, mo wà accessible sí àwọn files kọ̀ọ̀kan tí mo rí láti wo àwọn ẹjọ́ wo ló wà ńlẹ̀ fún ọjọ́ tòní. Mo lè rí date yẹn, mo rí five civil cases. Mo wá rò lọ́kàn mi pé kò sí ti Mohbad lórí list yìí tán schedule for today. Mo bá lọ́ọ̀yà kan ní gbólóhùn ọ̀rọ̀, òun ló wá ní since tí case Mohbad jẹ́ special case, ó máa dára kí n má tí kúrò ní court, but àwọn civil cases tó wà nílẹ̀ for now lélẹ̀ ìpè special cases báyẹn wọ́n máa ń ṣe é lọ́tọ̀ ni, ó lè má sí nínú schedule, pé bóyá wọ́n ti ní date kan before tí nǹkan kan wá obstruct date yẹn tí ò fi lè wáyé. Ní ìtẹ̀síwájú, kí n má gbà yín lásìkò, nítorí kí n tó kúrò lórí ètò ọ̀kẹ́tò ètò parí, Màá mú wá fún yín ibi tí ọ̀rọ̀ ti gba ọ̀rọ̀, tí èsì ọ̀rọ̀ rẹ̀ tún dáhùn ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu bàbá Mohbad gangan fúnra ẹ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní court ní ọjọ́ Wednesday tó jẹ́ 22nd, if I'm right with the dates, àti pé interview tó tún wá grant lórí nǹkan tó ṣẹlẹ̀ ní court lọ́jọ́ yẹn. State counsel tí a mọ̀ sí O Akinde, òun ló represent state, because witness kan péré ló mú wá sí court ní ọjọ́ tí mò ń sọ yìí. Ta ni witness náà? Òun náà ni Àdúrà Alọ́ba, immediate younger brother sí olóògbé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Nǹkan tó yà mí lẹ́nu lákọ̀ọ́kọ́ ni pé nígbà tí bàbá Mohbad wọlé, bàbá Àdúrà tó wọlé, because òun náà ló bí Mohbad, òun ló bí Àdúrà. Ìgbà tí bàbá yìí wọlé, bàbá yìí jókòó kalẹ̀ pẹ̀lú àwọn tó tẹ̀lé wọn wọlé. Èmi dẹ̀ wà lẹ́yìn bàbá Mohbad. Mo láǹfààní láti lo fóònù mi láti fi mú àkálẹ̀ ìwọlé wọn. Lẹ́yìn yẹn, mo wá ń retí kí Àdúrà, ọmọ bàbá Mohbad tó jẹ́ àbúrò Mohbad, tó jẹ́ the only witness, kó dìde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó kọ́ tó gbẹ̀kọ́, kó lọ kí bàbá ẹ̀. Kó dìde o, kò tẹ̀ ṣe bẹ́ẹ̀ kó mọ bàbá ẹ̀ rí. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ìgbà tó di pé ẹni tó jẹ́ magistrate sí high court náà tí ó wọlé, ìyẹn Ìyáàfin Adétáyọ̀ Ṣótóbi, tó wọlé, ẹ láti mọ̀ pé lóòótọ́ ni pé a máa fi ọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ tó tọ́ sí náà ni court máa pa lọ́lọ́ náà bá sọ fún wa pé kò sáǹfààní láti lo fóònù. Mo ṣe mú ìwé dání bí ọmọ sùkúù. Ẹ máa bá mi ká lọ. Wọ́n gbé Àdúrà sínú dock pé ǹjẹ́ o lè ṣàlàyé injury tó wà lápá Mohbad ní alẹ́ ọjọ́ tó lọ ṣe show last ní Ìkòròdú Town Hall? Ìkòròdú Town Hall tá a rẹ̀ sọ̀rọ̀ tí Mohbad ti lọ ṣe show last, ó wà lẹ́gbẹ̀ẹ́ High Magistrate Court tí ìkòrònà ti ń lọ lọ́wọ́. Èsì tó sọ fún wọn ni pé, "I can't tell." Wọ́n tún tẹ̀síwájú, "Was it swollen?" Ó ní, "Yes." "At what time did you confirm Mohbad stopped breathing?" Ó nígbà táwọn wà lórí machine. "At what time was the issue between Mohbad and Prime Boy started?" Ó lóun ò mọ̀, nítorí àwọn ìbéèrè yìí wọ́n ń bí léèrè gẹ́gẹ́ bí nǹkan tó ti sọ síwájú ọjọ́ Wednesday tá a tún ní àǹfààní láti jókòó nínú court. Ó ní báwọn lọ́ọ̀yà bọ́n ṣe máa ń ṣiṣẹ́ wọn. State counsel ló ń bá rojọ́ lọ tí mò ń mú wá fún yín. Wọ́n ní pé kí show yìí tó bẹ̀rẹ̀, ǹjẹ́ Mohbad ní issue pẹ̀lú Prime Boy láti lé? Kó sọ fún court. Ó lóun ò mọ̀. Wọ́n tẹ̀síwájú lórí àwọn ìbéèrè yìí. Wọ́n ní ǹjẹ́ issue kankan wà láàrin Mohbad kó tó di ọjọ́ show yìí? Àbúrò tó jẹ́ àbúrò Mohbad tó ń pè ní Àdúrà, ó lóun ò mọ̀. Wọ́n wá tún bí léèrè pé òun gbé nínú ilé ẹ̀gbọ́n ẹ̀ Mohbad? Ó ní bẹ́ẹ̀ ni. Ok, how close ni ìwọ Àdúrà àti olóògbé Mohbad? Kàyéfì ńlá lèsì tó sọ. Ó ní not close, because ní èdè Gẹ̀ẹ́sì there is something we call incoherence. Àdúrà ó kàn ń act bí ẹni pé script tán ti kọ látìgbà tí National Industrial Action tí a mọ̀ sí strike tó stop hearing ní a week ago, tá a lọ tí a ò rẹ́nì kankan bá sọ̀rọ̀, tá a mú fọ́nrán yẹn wá fún yín náà, ti rehearse gbogbo kinní tí ọ̀gbẹ́ni Àdúrà tó wá ń ṣe ní court ní ọjọ́ yìí, bí ìgbà tí ẹni tó kú gan, bí ẹni pé kò tiẹ̀ ná ní ẹni náà, ẹni yẹn ò jámọ́ nǹkan kan sí i. Ìwọ́dẹ ló tẹ̀lé olóògbé láti bíbí látọ̀dọ̀ bàbá àti ìyá yín. They are of the same parent, same father, same mother. Ó yà mí lẹ́nu nígbà tó sọ pé ẹ òun àtẹ̀gbọ́n òun ò close. Wọ́n ní, okay, while alive, did Mohbad ever visited hospital? Ó ní Mohbad ò lọ sí hospital rí. Wọ́n tún béèrè pé, Àdúrà, Láti statement tí wọ́n ti sọ nínú ilé ẹjọ́ yìí rí, can you describe what transpired at NDLEA? Ọ̀rọ̀ NDLEA wáyé tí mo ṣe mú wá ni pé wọ́n fẹ́ mọ̀ bóyá láti ọ̀dọ̀ àwọn NDLEA ní nǹkan kan ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí Ìlérí Olúwa Alọ́ba tá mọ̀ sí Mohbad, bí láti gbà yẹn ni àwọn health issues ẹ̀ ti ń come out pé kì í bóyá gradually. Ó ní no. Ó ní but nǹkan tẹ́gbọ́n òun sọ fún òun ni pé òun gbọ́ tẹ́gbọ́n òun sọ wípé òun nìkan náà fún ní nǹkan mu láàrin gbogbo àwọn tí wọ́n arrest ní ilé Naira Marley tá a mọ̀ sí Marlian House, nígbà tó sì jẹ́ akọrin under label Marlian Records. Ìgbà tó kúrò ní Marlian Records ní àwọn ìṣẹ̀lẹ̀ à ń nà kiri, à ń bá wí kiri, à ń sọ pé kó má fún ní show, àti pé kó má fún ní international show, kó má fún ní international recognition award, bẹ́ẹ̀ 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 lọ. Ohun tó ṣẹlẹ̀ ní court látẹnu Àdúrà àbúrò Mohbad, òun ni mo mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ká tẹ̀síwájú lórí àwọn ìbéèrè tó tún ṣẹlẹ̀ yìí. Wọ́n wá ní okay, lẹ́yìn ìgbà tí Mohbad sọ wípé wọ́n fóun lómi mu, was there any time tí o rí pé bóyá ó rẹ Mohbad láàrin experience NDLEA títí ìgbà tẹ́gbọ́n ẹ̀ fi kúrò láyé? Ó ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ok, lẹ́yìn yẹn, ǹjẹ́ o notice pé nǹkan kan ṣe mental health ẹ̀gbọ́n ẹ̀ or physical exchange of bóyá character, greetings or complimentaries or stuff? Ó ní rárá. Ó tako èsì tí Wùnmí tó ń pè ní CY. Gbogbo fọ́nrán tẹ́ bá ti ń wò tán bá sọ pé CY, CY, Wùnmí ìyàwó Mohbad ló ń jẹ́ CY. Cynthia not short sí CY. Àdúrà ló yọ̀nà náà ìjọ yẹn pé torí wọ́n bí lè pété ní CY, ó ní pé Wùnmí ló ń jẹ́ CY. Ó ṣe wá jẹ́ pé wọ́n ló máa ń dáná fún ẹ̀gbọ́n ẹ̀? Ó ní ẹ bí àwọn ṣe máa ń ṣe nínú ilé ẹ̀gbọ́n tòun nìyẹn, ṣùgbọ́n ẹ̀gbọ́n ẹ̀ níyàwó tẹ̀ mọ̀ sí CY. Ó ní bẹ́ẹ̀ ni, pé òun CY làwọn jọ máa wà nínú kitchen táwọn bá dáná fún Mohbad, pé Mohbad máa ń wà nínú yàrá tàbí kó wà ní ìsàlẹ̀, because ilé duplex ni Mohbad ń gbé kí ikú òjijì kó tó pa Mohbad. Ní ìtẹ̀síwájú àwọn nǹkan tí mo kọ sílẹ̀ nígbà tó ní pé ká má lo phone, ẹ ti mọ̀ mí pé àwọn report or reportage tí mo ti máa ń mú wá tẹ́lẹ̀, a máa ń fi hàn yín gẹ́gẹ́ bí ó ṣe ń lọ nínú court ní, but court eléyìí ó ṣe bí ẹni strict díẹ̀, wọ́n fọwọ́ agbára mú un nítorí bí case yìí bó ṣe wà rigid sí. Wọ́n wá ní okay, ǹjẹ́ àti ẹ̀ gbọ́ rí wípé Mohbad sick rí kó tó di pé ó jáde láyé? Ó ní kò sick rí àfọjọ́ kan tó jẹ́ June 25th, 2023. Something happened at Elegushi, but kó tó lọ sí Elegushi yẹn, ó sick yẹn tí wọ́n lọ tán gbé lọ sí hospital, but kò go in details. Òmòfin ló tàn mí pé Àdúrà was totally incoherent throughout, like a scripted person against his own brother, and he was talking as a live witness, a live witness, like he doesn't even share any bond with the deceased brother and tó wọ́n bí ẹ tẹ̀lé. I can't imagine. But all the same, wọ́n wá bi léèrè pé kí ló ṣẹlẹ̀ ní Ẹlẹ́gùṣì gẹ́gẹ́ bí o ṣe sọ? Ó nígbà táwọn dé Ẹlẹ́gùṣì Beach, Mohbad àti ẹni tó ń pè ní Sam Larry wọ́n jọ ní confrontation. Mohbad ò bá Sam Larry jà, ẹ má ṣì mí gbọ́ o. Sam Larry ló prompt àwọn boys ẹ̀ kan pounce lórí Mohbad tó bẹ̀rẹ̀ sí ní abuse ẹ̀, and Sam Larry dẹ̀ vow wípé òun máa make sure pé Mohbad kúrò lórí èèpẹ̀. That is to say, ó máa change address ní nǹkan tó mean ní pidgin, but ìtumọ̀ ẹ̀ ni pé òun máa make sure pé Mohbad ó kúrò láyé. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹni tí o ò lè dá o dẹ̀ fẹ́ pa, ṣó tí mọ irú ikú tó máa pa ìwọ gan fúnra ẹni? Tó bá tiẹ̀ wá lágbára láti gbẹ̀mí, ṣó lè dẹ́mi padà sí lára? I'm putting this straight to authorities pé ohun tó bá yẹ ká ṣe to make Nigeria as a whole a country with system that is working, the better for us, because ọ̀pọ̀ èèyàn ló ti kúrò lórí èpẹ̀ tó yẹ kó ṣàǹfààní fún orílẹ̀-èdè yìí, but ikú òjijì, àfọwọ́fà, ẹgbẹ́kẹ́gbẹ́, self-esteem, pride, Àti abuse of authority, torí pé ẹ lówó, ẹ mọ̀yàn, ẹ fọwọ́ lágbàwọn èèyàn lójú. Kò yẹ kí criminal máa bá wa gbé láwùjọ. Ẹni tó bá ti ní case rí pẹ̀lú ọlọ́pàá, tó bá ti lọ sí backyard rí, ìyẹn ọgbà ẹ̀wọ̀n, ọgbà atúnniṣe rí, tán ṣẹ̀ change ẹ̀ nísìn, ó ṣeé ṣe ká ní nínú law pé kò yẹ kí irú wọn tún wà relevant láwùjọ, except tán bá ti change, tán ti ronú pìwàdà nínú ìwà àtàn bá ń wù. All the same, ẹ ká proceed lórí nǹkan tó ṣẹlẹ̀ ní court látẹnu Àdúrà, torí mo jot everything down. Counsel to represent state, O. Akinde, ó ní, "Can I be correct to say that the substance Mohbad took at NDLEA had no correlation to Mohbad's death? Or was it the injection Mohbad took reacted to the substance at the NDLEA?" Àdúrà fẹnu rẹ̀ sọ̀rọ̀ pé no, kò ń ṣe nǹkan tó mú láti ọ̀dọ̀ NDLEA ló react sí injection or substance kankan. But nǹkan tó fẹ́ kẹ́ mọ̀ ni pé kò sí akọrin yẹn lórí èpẹ̀ lágbàáyé yìí, throughout the whole world, tí wọ́n ní wà lórí nǹkan kan kan tó gun stage. Mi mọ kí nìyẹn o, but ó ti yẹ ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ bá wà ní entertainment industry. Wọ́n á fẹ́ lò as hyper energy booster. Ó lè má jẹ́ drug. Ẹlòmí lè believe pé jẹ́ nǹkan mú ọtí ẹlẹ́rìndòdò tí ò ní alcohol nínú. Àwọn mílẹ̀ lè wà pé kì jẹ́ nǹkan mú omi kí nǹkan tẹ̀lé fi ní spirit pé kì í dẹ́ face crowd. But oníkálukú artist la mọ̀ pé yes, ó ní nǹkan kan tó oníkálukú wọn máa ń lò. Let's go further. Lọ́ bá ní kó ṣàlàyé ní court lọ́jọ́ Wednesday tó lọ yìí ipò kì kí làwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà tẹ́ kúrò ní gbàgede ibi tí Mohbad ẹ̀gbọ́n ẹ̀ tó ti lọ ṣe show last. Ó tẹ̀síwájú, ó sọ pé nígbà táwọn kúrò ní show, àwọn lò bí 2 hours plus láti Ìkòròdú dé ilé Mohbad ní Lẹ́kì. Ó dẹ̀ wọnú yàrá ẹ̀ lọ. Àwọn lọ́ọ̀yà, àwọn agbẹjọ́rò, wọ́n mọ tán ṣe, wọ́n ní làákàyè tó tó bẹ́ẹ̀ gẹ́. Ó ní ó wọnú yàrá ẹ̀ lọ straight, kò bẹ́yìn tẹ́ wà nísàlẹ̀ sọ anything, ẹ̀yin yòókù remain nísàlẹ̀. State counsel O. Akinde ó wá ní, ṣùgbọ́n nǹkan tí wọ́n ń sọ yìí, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí wọ́n sọ fún ẹ? Ó ní pé bẹ́ẹ̀ ló ṣe rí. Lẹ́yìn yẹn, ó Akinde yẹn wá ní, but Wùmí sọ pé òun ò sí ní upstairs alone, ìwọ dẹ̀ ní pé Mohbad wà ní upstairs. Ọ̀rọ̀ yẹn contradict ara wọn. Ẹ jẹ́ kí n lo English kí n lè explain it dáadáa fún yín, because bó ṣe ń bi Àdúrà léèrè, bó ṣe ń lọ wájú ló lọ sẹ́yìn. Ẹ má gbàgbé, mo ní Àdúrà remained incoherent, bí ẹni pé ó mọ̀ọ́mọ̀ máa wùwà tó ń wù nínú dock lọ́jọ́ yẹn nínú court. Mo dẹ̀ rí àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan ní appearance àti body language ẹ̀ pé kò kan òun pẹ̀lú ẹni tó kú, because tó bá kàn ní tòótọ́ ni, ó wọnú court, ó bá bàbá ẹ̀ níjókòó, ẹ̀tọ́ ẹ ó dọ̀bálẹ̀ tàbí kó o kí bàbá ẹ̀ to exchange pleasantries. Ọ̀rọ̀ Àdúrà ò lè dùn mí. Ìdí ni pé ìyá Àdúrà tó jẹ́ ìyá Mohbad, ìyàwó Mohbad tó jẹ́ Wùmí CY, lọ́ọ̀yà kan náà lọ́jọ́ gba. Definitely same lawyer will be representing Àdúrà as well against the father to Mohbad. But ṣé yẹ kó rí bẹ́ẹ̀? I'm not here to judge, I'm not here to condemn anybody, but to give you live broadcast how it all went in the courts ní Ìkòròdú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú pé, was there blood stain nínú mọ́tò yẹn? Torí nǹkan tá a gbọ́ ni pé Mohbad ó la ọwọ́ gbá glass nígbà tó fẹ́ gbá Prime Boy. Ó sọ wípé ẹ òun ò rí ẹ̀jẹ̀ kankan nínú mọ́tò. Ǹjọ́ wà bẹ́ẹ̀ nígbà tíjà yẹn bẹ̀rẹ̀ láàrin Mohbad àti Prime Boy? Ó lóun ò sí ńbẹ̀, ṣùgbọ́n ẹnìkan ló sọ fún òun. Ok, ẹni wo ló sọ fún ẹ? Ó lóun gbọ́ lẹ́nu àwọn èèyàn. Àwọn wo ló sọ fún ẹ? Ó kọ́kọ́ yí bírí, ó yí bìrì wọ́n ní pé ẹ CY ló sọ fún òun. Òun dẹ̀ máa ń believe nǹkan tí CY bá sọ fún òun. Nínú àwọn lawyers tó wà ní court níjọ́ yẹn, tó wà ní sàkání baba Mohbad, ẹ má bínú pé orúkọ yẹn kò sí lákọọ́lẹ̀, but Ẹni tó lead gangan gangan nínú àwọn team prosecution counsels yẹn, òun ni Olúwaṣeun Arọ́mọláràn, lọ́ọ̀yà bàbá Mohbad gangan gangan nìyẹn. Mo gbọ́ tí lọ́ọ̀yà yẹn béèrè pé tó bá pé lóòótọ́ ni pé o believe nínú ẹni tó sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, ǹjẹ́ wà ń bẹ̀? Ǹjẹ́ lórí èrò títí ẹ, nígbà tí wọ́n dé scene yìí, ṣó o rí sign pé Mohbad bá Prime Boy jà? Àdúrà yìí ṣe ló panu mọ́ tí ò lè sọ̀rọ̀. Ibi tẹ́tí máa mọ̀ pé àwọn kankan ti ń ṣẹlẹ̀ látìgbà tí coroner inquest yìí tó ti bẹ̀rẹ̀ ní ìlú Ìkòròdú ní magistrate court. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní in the vehicle to the hospital, báwo lẹ ṣe rí mọ́tò? Àkọ́kọ́, ó sọ pé machine lẹ fi gbé. Ẹlẹ́ẹ̀kejì, mo ṣe ń lo time ẹ pé Àdúrà remain incoherent, bí ẹni pé ó ń hùwà bí ẹni pé ẹni tí ò mature, but ó mọ ohun tó ń ṣe, ṣùgbọ́n kò sí bí ó ṣe lè dramatize tó lẹ́nu àwọn agbẹjọ́rò tó dáńtọ́, kò sí ni wọ́n mọ ohun tó ń ṣe. Kó pretend jù bẹ́ẹ̀ lọ, ọ̀bóyá òun sòtítọ́ ni, ọ̀bóyá òun parọ́ ni, ọ̀bóyá o ní pretense kankan tí o fẹ́ cover òtítọ́ kúrò nínú irọ́ ni. They all understand or understood how they can unravel the truth out of the whole scenario. Now to proceed. Àkọ́kọ́ ní pé ẹ gbé Mohbad sórí bike lẹ́yìn ìgbà tí nọ́ọ̀sì yẹn dé tó wá fún Mohbad ní abẹ́rẹ́. Wọ́n wá bílẹ̀ pé láàárín show yẹn tí Mohbad ṣe ní alẹ́ Sunday, jẹ́ pé òru ló kúrò ńbẹ̀ tó ló tó padà sílé, kí ló ṣẹlẹ̀ sí apá Mohbad? Ó ní kò sí nǹkan kan. Ṣé Mohbad complain pé bóyá ara ní òun nípa injury tó ní? Ó ní kò sí nǹkan tó ṣe Mohbad. Ok, báwo ló ṣe wá gbọ́ wípé Mohbad ó fi ọwọ́ gbá glass? Ó nígbà tóun débi mọ́tò yẹn, òun rí i pé ọwọ́ tó fi gbá glass, ibi elbow ni mark wà. Kí wá ló ṣe wrist àti fingers? Nígbà tí n bá fọwọ́ gbá glass báyìí, nítorí Ọlọ́run, ó yẹ kí ọwọ́ mi kó brush glass yẹn láì ṣe irin. Báwo ló ṣe máa fi ọwọ́ gbá glass? Ẹ ká ló làákàyè nítorí tọlọ́run. Ká fọwọ́ gbá glass kí glass dẹ̀ fọ́ láì ṣe registered or certified boxer. Ó wá brush glass ti bí ilẹ̀kùn, ó fọ́, ọwọ́ ẹ̀ wá wọnú glass yẹn. Ẹ̀sà, ó yẹ kí gbogbo ọwọ́ yìí kó ní bruises ní débi elbow, but àpẹẹrẹ kékeré, slight cut nìkan ló wà níbẹ̀. Wọ́n wá ń bilẹ̀ pé ṣé ó wà okay ní ìròrí ẹni tó bá ní làákàyè láti sọ̀rọ̀ pé èèyàn fọwọ́ fọ́ glass? Ó ní yẹn bóyá Mohbad ti ọwọ́ bọ glass ni. Nǹkan tí Àdúrà sọ ni mo sọ. I'm not judging or condemning. I'm only speaking on what came up as an occurrence at the court. Wọ́n lè tẹ̀síwájú gbòkè, nígbà tá ẹ lo bike, báwo lẹ ṣe dé hospital? Ó tún ní ẹ àwọn lo mọ́tò neighbor tó bá wọn gbé Mohbad lẹ́yìn ìgbà tí injection yẹn ti ní reaction lára ẹ̀. Wọ́n dẹ̀ bílẹ̀ pé ẹ̀yin mélòó lẹ wà nílé? Ó ní DJ Bami, Darosha, Prime Boy, CY àti òun tó òun jẹ́ Àdúrà àtẹnìkan. Ní ìtẹ̀síwájú, báwo lẹ ṣe wá mọ̀ pé Mohbad ti kú? Ó ní ẹni tó ń wa mọ́tò lọ tó jẹ́ neighbor àwọn, or in the name he used, driver, torí ó claim pé mọ́tò neighbor làwọn lò. Mo dẹ̀ believe pé neighbor lè fẹ́ gbé mọ́tò ẹ̀ sílẹ̀ kan drive àfikún òun wà wọ́n. Báwo lẹ ṣe wá confirm pé Mohbad ó stop breathing? Ibi tí question yẹn ti gba làákàyè nìyẹn àti ìròrí tó wà òkè. Ó ní driver yẹn ló fọwọ́ kan Mohbad látẹ̀yìn, láti wájú rather, because Mohbad wà lórí ẹsẹ̀ àwọn tó gbé sí ibi passenger seat. Driver yẹn ló wá fọwọ́ kàn pé à ẹ dàbí pé Mohbad ti dákẹ́ o. Ẹ jọ, ṣé ó sense making? Ǹjẹ́ ó mú làákàyè wá? Ǹjẹ́ ó mọ́gbọ́n dání? Ẹni tó ń drive mọ́tò lọ, ṣé bóyá kó ní vision sí wájú ni ká lè mọ ibi tí à ń lọ? Báwo lẹ́yìn tẹ́ gbé Mohbad sí ọwọ́ ṣe tẹ́ ẹ̀ ní mọ̀ pé Mohbad ti dákẹ́? On the long run, wọ́n tún tẹ̀síwájú, ìyẹn State Counsel O Akinde, ó sì jẹ́ pé driver ló sọ wípé Mohbad ti dákẹ́. Nígbà tí wọ́n rí pé Mohbad wá dákẹ́ látẹnu nǹkan tó ń sọ pé driver ló sọ pé Mohbad ti dákẹ́, gbàtẹ́ dé hospital, kí ló ṣẹlẹ̀? Gbàtọ́ máa dé tó pé àwọn dé hospital, Ó ní àwọn notice pé doctor sọ fáwọn pé ẹni tẹ́ gbé wáyé, nígbà tó check ẹ̀, pé ó ti kú. Ṣe rí pé àwọn kinní tó ṣẹlẹ̀ lọ́jọ́ Wednesday yìí, ó yàtọ̀ sí àwọn kankan tí a ti ń gbọ́ tẹ́lẹ̀, tá a ti ń wò tẹ́lẹ̀ lórí àwọn ayélujára káàkiri? So ó ń contradict ara wọn ní nǹkan tí èmi mú wá gẹ́gẹ́ bí àbọ̀ fáwọn tó ń lọ sí court, tó yẹ pé òtítọ́ dẹ̀ náà ń report. Kò ń ṣe pé bí nǹkan tí ò ṣẹlẹ̀ ní court náà fi kún. I was there live. Wọ́n dẹ̀ confirm pé okay, gẹ́gẹ́ bí nǹkan tàdúrà sọ ní hospital yẹn, pé àwọn láti gbé Mohbad again láti first hospital to the second hospital, bóyá wọ́n ti lè resuscitate Mohbad. Wọ́n wá tẹ̀síwájú, wọ́n wá béèrè question kan lọ́wọ́ ẹ̀ pé nígbà tẹ́ dé second hospital tó confirm ẹ̀ pé Mohbad ti dákẹ́, ta lẹni tó give directive to return Mohbad home? Ó ní Darosha, ìkan nínú wọn tó jọ wà together. When you got home, nígbà tẹ́ délé tí ẹ gbé òkú Mohbad délé, kí lẹ ṣe sí Mohbad? Ó ní same Darosha ló ní pé yẹn káwọn bu iyọ̀ sí gbogbo bí body part ẹ̀. Wọ́n ní ǹjẹ́ ó mọ̀ túmọ̀ iyọ̀ sí body part ẹni tó bá ti jáláìsí? Ó ní kò yé òun. Ibẹ̀ yẹn ló ti wá bi léèrè pé ọmọ ọdún mélòó ni ẹ́? As what Adura said, ó ní òun 21 years old ni òun. Nọ́nìpòkè lẹ́yìn ìgbà tẹ́ gbé Mohbad délé, kí ni nǹkan tó ṣe gẹ́gẹ́ bí àbúrò olóògbé? Kí ló wá sọ́kàn ẹ̀ gangan gangan? Ó ní kò sí nǹkan tó wá sọ́kàn òun. Ó gbọ́ pé ẹ̀gbọ́n ẹ̀ kú, báwo ló ṣe feel as a human? Kí ni nǹkan tó bọ́lù ẹ̀ lára? Àti pé báwo ló ṣe jẹ́ sí olóògbé? Lẹ́nu Àdúrà, answer tó give kò show pé ó feel remorse or bí ó tiẹ̀ feel pé ẹnìkan tiẹ̀ jáde láyé. Táwa ló pe daddy yín tí daddy yín fi dé ilé Mohbad? Ó ní Darosha ló pe daddy. Ṣe ni pé ọ̀rọ̀ yẹn kò yẹ kó fún wa ní examination jù? Ó show pé something is fishy according to what happened ní court lọ́jọ́ yẹn. Báwo lẹ̀gbọ́n yẹn ṣe máa já láìsí tí ò ní jẹ́ ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ pe bàbá nílé pé kì báyìí báyìí ló ṣẹlẹ̀, daddy mi o, ẹ máa bọ̀ o? But ọ̀rọ̀ Àdúrà ò lè dùn mí, kò lè dùn mí. Kò sí owó tó ń bá gbé fún yàn láyé tí owó yẹn ò ní tán, but blood is always thicker than water. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá bí léèrè ní tẹ̀síwájú pé kì nígbà tí bàbá yín dé, bàbá tó bí ẹ lọ́mọ, nígbà tó délé yẹn, ǹjọ́ kí bàbá yẹn? Ó ní no. Ó wá tẹ̀síwájú, ó ṣàlàyé àwọn kankan. Ó Akíndé wá bí léèrè pé was Mohbad mentally okay lẹ́yìn experience NDLEA? Ó ní bẹ́ẹ̀ ni. Ó wá ní yẹn nǹkan kan tó nǹkan notice pé Mohbad máa ń lo àwọn oògùn kọ̀ọ̀kan. Ó lo slang language pé SOS, but fáwọn tó wà ní medical line, wọ́n máa understand. Maybe he's a patient of any of these sicknesses, like maybe ulcer patients or any other tí mi lè unravel. And judge wá bi Mohbad, àbúrò Mohbad léèrè pé àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ yìí, báwo ló ṣe feel lára títí ẹ? First time ever tí màá gbọ́ tí magistrate mama sounds like a lawyer according to what happened in the court. Why I'm saying this is that our prosecution àti defense lèmi feel pé under the law náà láǹfààní láti máa béèrè question lọ́wọ́ witness tó ń bá pè sí court, because witness yẹn máa jẹ́ witness sí either prosecution or defense to bring out some necessary facts láti lè help investigation tó ń lọ lọ́wọ́. Ẹran kọ́ ló kú, èèyàn ni, according to what happened in the court. Later tí wọ́n fa àwọn ọ̀rọ̀ yìí lọ tán fà bọ̀, ó tóra wọn láti nǹkan bíi 12:15 tá bẹ̀rẹ̀ lọ́sàn-án. I think a kúrò ní court ní nǹkan bíi some minutes to 3 or after 3. Ìgbà tí àwọn state counsel Àti Barrister Olúwaṣeun Arúmọláràn àtàwọn esquires ẹ̀ tó ń tẹ̀lé, àtàwọn kọ̀ọ̀kan tó represent bíi pathologist tó wà lórí case gangan gangan fúnra wọn, wọ́n ṣàlàyé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Mo wá gbọ́ tí magistrate gangan fúnra wọn tí wọ́n ní àǹfààní láti wá gòkè níbi tẹ́jọ́ yìí lọ báyìí, ìyẹn Ìyáàfin Adétáyọ̀ Ṣótóbi. Wọ́n wá béèrè pé kí ló ń keep pathologist tó ṣe test yìí lórí olóògbé lẹ́yìn ìgbà tí wọ́n exhume ẹ̀, kí ló ń keep wọn waiting till date? Ní ẹni tó jẹ́ bí representative láti state, ìyẹn O Akinde, responded by saying pé test yìí ó involve physical àti internal body tissues láti lè mọ kí ni pàtó ikú tó pa Mohbad. Òun náà láǹfààní láti sọ fún ilé ẹjọ́ yìí pé test yìí kò ń ṣe ní Nàìjíríà náà ti ṣe test yìí, òkè òkun ní US náà ti ṣe. Eléyìí ló fa Ìyáàfin Ṣótóbi láti frown at the response pé pẹ̀lú gbogbo toxicology laboratories ta ní ní Nàìjíríà tó bẹ́ẹ̀ gẹ́, why tí wọ́n ṣe lè ṣe ní Nàìjíríà ká lè fast track investigation àti enquiries tá a make lórí kòjì tó pa Ìlérí Olúwa Alọ́ba tá a mọ̀ sí Mohbad. Nọ́mbà ní pathologist náà lóòótọ́ ló gbé test lọ sí lab kan ní US, àti pé directive Lagos State Government gangan gangan ló fà á tí ó fi rí bẹ́ẹ̀. So ní ìtẹ̀síwájú ní a bá continue lórí ọ̀rọ̀ yìí, wọ́n bá ní àwọn nǹkan kan wo ló tún rí gẹ́gẹ́ bí witness tí o tẹ̀lé sọ fún ilé ẹjọ́ yìí, bí o ṣe feel àti bẹ́ẹ̀ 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 lọ. Para ni a ti gbọ́ tí Ìyáàfin Adétáyọ̀ Ṣótóbi náà béèrè lọ́wọ́ O Akíndé pé ó máa dára káwọn pathologist tó wà lórí ẹjọ́ yìí kí àwọn náà láǹfààní láti wá mú àǹfààní result yìí jáde, but State Counsel O Akíndé yìí sọ wípé tí result yìí ò bá dé láti US, kò sí bí pathologist ṣe fẹ́ wá sí court láti wá fún wa ní half baked information tí wọ́n ti rí final result. Àwa rí ìkan náà àwọn prosecution counsel tó jẹ́ lọ́ọ̀yà fún baba Mohbad tó sọ wípé ó máa dára kí result yẹn dé lóòótọ́, kí pathologist yìí kó wá defend the result yìí gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó lọ lábẹ́ òfin. Ìkànnà lọ́ọ̀ wá wípé tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ gẹ́ pé kíní wà ní òkè òkun ní USA, ó yẹ kó lè mọ̀ pé case yìí ó wà special with urgency, kọ́ má rò pé bóyá olùgbà tí result bá tó dé, ó yẹ káwọn náà tiẹ̀ wá sí court kọ́ wá ṣàlàyé òkè lẹ́yìn ìgbà táwọn exhume body Mohbad, àwọn kankan báyìí, àwọn kankan báyìí, was there bruises, bí àpẹẹrẹ bí àkọ́kọ́ ṣe body àbí nǹkan kan kọ́ lè tilẹ̀ fi help ìgbẹ́jọ́ tó lọ lọ́wọ́ gẹ́gẹ́ bí coroner inquest yìí. Wọ́n ṣàfa ọ̀rọ̀ yìí láti ara state counsel àti prosecution counsel tó jẹ́ aṣojú fún baba Mohbad. Ní ìtẹ̀síwájú, ìkan nínú àwọn counsels tó represent baba Mohbad, nítorí aláǹfààní láti sọ wípé baba Mohbad wọ́n wà ní court níjọ́ ẹ̀ bọ̀, CY àti ìyá Mohbad àti ìyá CY or ẹbí CY, kò sí ọ̀kan náà tó wá sí court lọ́jọ́ yẹn. But Àdúrà ó display dramatical expression tí gbogbo èèyàn máa mọ̀ wípé there is something fishy. I'm not judging, but I'm only explaining, dramatizing what happened ní court níjọ́ yẹn. Lastly, àwọn counsel wá ní pé àwọn máa rọ ilé ẹjọ́ yìí àti ìyá wa, Ìyáàfin Adétáyọ̀ Ṣótóbi, ẹ jọ̀ọ́ mà, ẹ gbà mí láyè láti send invite sí Prime Boy. Ìdí tó ṣe máa gbọ́ wọn láyè ni pé Àdúrà ń sọ wípé ẹni tóun suspect tó pa ẹ̀gbọ́n òun Mohbad, òun ni Prime Boy. Then Wùnmí náà sì wà nígbà tó mú òun náà wá as witness, ó ń claim pé Prime Boy àti Mohbad náà jọ ní ìjà lálẹ́ ọjọ́ tí Mohbad parí show ní Ìkòròdú Town Hall. Counsel wá ń defend pé ìgbà tí òun dẹ̀ máa wo interview Prime Boy lórí TVC lákọ̀ọ́kọ́, Prime Boy sọ pé kí anybody má parọ́ mọ́ òun, òun àti Mohbad ọ̀rẹ́ òun tímọ́tímọ́, àwọn ò jọ ní aáwọ̀ kankan àbí ìjà kankan kó tó dolóògbé. So bí Àdúrà ṣe wá ń tẹnu mọ́ pé òun suspect Prime Boy, bó ṣe ń sọ gan bígbà tí èèyàn bá kàn fi nǹkan ṣeré pé "I suspect Prime Boy to be the suspect that killed Mohbad." Wọ́n tún bí lè pé, "Who is the person you feel that can lead or that would have led to the death of the deceased Mohbad? Who is your brother?" I feel it's Prime Boy. There was no remorse, there was no feeling, there was no connection, there was no bond as if they were blood at all. Even kí wọ́n jẹ́ stranger. Ẹ wá pẹ́rẹ́ ọmọkùnrin tó tint irun ẹ̀ yẹn tó ń tẹ̀lé bàbá Mohbad, kò ń ṣọmọ Èkìtì State, kò dẹ̀ ṣọmọ Ondo State, ọmọ Edo State ni. Ó ṣe fọ́nrán kan tó lè sọ̀rọ̀ ní ọjọ́ tí mo sọ yìí pé òun ṣe bíi àwọn bàbá Mohbad àbí ìyá Mohbad, but bí bàbá Mohbad ṣe suffer tó lórí Mohbad kó tó di èèyàn, táwọn yẹn kàn sọ nǹkan tó wù wọ́n against bàbá Mohbad, ló ń sọ pé òun náà lóbìí, òun máa dúró ti bàbá ìpẹ́ lótìtọ́. Àwọn tó bá ń bu àtẹ́ ẹnu àtẹ́ sí bàbá Mohbad, káwọn náà ro irú nǹkan tí bàbá yìí ń go through. Gbogbo wọn focus pé ké ìyá Mohbad àti ìyàwó Mohbad ní kókó bọ̀. Níparí, wọ́n fa ọ̀rọ̀ títí títí ibòkè dandandandan wọ́n máa send invite sí Prime Boy. Wọ́n gbà láti send invite sí Prime Boy pé kó yọjú ní ọjọ́ tí wọ́n sún ìjókòó ẹjọ́ yìí sí. Ọjọ́ wa ní ẹjọ́ yìí, òun náà ní December 6, 2023, December oṣù tó ń bọ̀, ọjọ́ 6 oṣù tó ń bọ̀, 2023. Àwọn bí ọ̀rọ̀ yìí ṣe lọ ní àwọn eléyìí. Ọ̀rọ̀ náà ni mo fẹ́ sọ fún yín pé gbogbo nǹkan tá a bá máa ṣe láyé yìí, ẹ ká rántí ọjọ́ àti sùn. Orúkọ tèmi náà ni Moríire Rebila Lawal. Fọ́nrán tá a máa fi parí ẹ̀ ni pé ìfi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú baba Mohbad. Ẹ ṣeun gan. Ìkànnì BGI TV náà ni Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn.
Nàìjíríà pátápátá, láti ilẹ̀ yìí dé òkè òkun, fún gudugudu méje àti ẹ̀yà mẹ́fà tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ikú ọmọ mi. Àwọn ọ̀dọ́ tí wọ́n ń jà fún justice, mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Gbogbo àwọn presenter lóríṣiríṣi, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo gbàdúrà fún wọn pé ayọ̀ náà máa fi gbà á. Lórí ọ̀rọ̀ ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi, ọ̀rọ̀ yẹn ó gùn ju bí ẹ̀yin ṣe béèrè lọ. Mohbad, ó jẹ́ ọmọ tí ó ní sùúrù, tí ó dẹ̀ kì í jàǹpátá. Ohun tó bá ti fún ni, kò dẹ̀ kì í yọ mí lẹ́nu, kò kì í ṣàìsàn. Ìgbé ayé tá à ń gbé ní àkókò yẹn ó le. Ẹ jẹ́ mọ̀ pé tíyàn bá wà ní ọgbà ẹ̀wọ̀n, àákúnmọ̀ ẹ̀kún wọ́n ti tì mọ́lé, but a sí nínú ọgbà ẹ̀wọ̀n, ó dàbí ẹni tó wà nínú ọgbà ẹ̀wọ̀n ni, torí kò sí àtijẹ àtimu ni èmi àti ẹ̀ ń bá káàkiri. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nígbà tí a dé Ìkòròdú, ta ní changes of environment tí ò sí ẹnìkan. Ó jẹ́ ọmọ tí ó ní akíkanjú. Tí ebi bá ti dé, ẹ nírí lójú mi gẹ́gẹ́ bí bàbá, torí kò ń ṣe ohun tó dáa kí bàbá sọ pé ebi ń pa wọ́n. Ọmọ ni màá máa retí pé kó sọ pé ebi ń pa wọ́n, daddy, kémi wá dá lóhùn. Àwa jẹ́ á ti rí pé ebi ń pa wọ́n, kò ní béèrè, ó mọ̀ pé kò sí lọ́wọ́ bàbá òun. Àwa ní, "Daddy, a sì ní àwọn gílẹ̀, jẹ́ ká kan àpótí, káwá kan kóló tó pọ̀." Irú ọgbọ́n wo leléyìí? A ní àpótí ẹyọ kan, kóló 10. Ó ní oníye tó jẹ́, ó ní òun máa pa 1,500 wálé. Bó dẹ̀ ṣe sọ yẹn, láàrin wákàtí kan á gbé lọ. Tó bá yà sí ọwọ́ right lẹ́nìí, á padà yà sọ́wọ́ left lọ́la láti pé kó gather owó. Kò ní pé a ti mówó wálé bí daddy pé àpótí tí a kàn lẹ́ẹ̀kan òun leléyìí. So ó le gan, tó jẹ́ pé ní àkókò kan a tún lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan tó wà ní Agric láti lọ máa ṣe joinman. Èmi àti Mohbad náà ni, torí àtàbásùn sílé, kò sí ní tá máa jẹ, sorry, kò sí ní tá lè jẹ tàbásùn sílé.
Bá wá lọ síbẹ̀ yẹn, a tún kan àpótí bá a ṣe ń kàn, àwa tún gbé. Bó dẹ̀ ṣe ń ta àpótí yẹn, òun ló ní ọgbọ́n tó fi ń tà á, torí wọn ò lè béèrè bàbá alápótí, ọmọ alápótí náà máa pè. So tó bá ti wá kan kóló 10 àpótí kan, á wá fi owó àpótí, á jẹ́ kó ga sókè. Ó lè pe àpótí ní 500, kó pe kóló ní hundred hundred naira. So táwọn èèyàn bá wá ń ná ní 400, á lóun ò gbà, á make sure pé òun ta kóló yẹn tán. Tó bá wá ta kóló tán, tó pa 1,000, wọ́n lè sọ pé òun fẹ́ padà láti sọ fún àwọn tí wọ́n price kìíní yẹn ní 400 lẹ́ẹ̀kan, wọ́n lè wá sọ di 300 mọ́ lọ́wọ́. Irú ìgbé ayé tá à ń gbé nìyẹn. Mo ń fi àwọn èso pé láti agric afẹsẹ̀yìndé Ìtàmàgà tó ẹ̀mẹ́ta, bóyá gbà míì tábàárí kóló yẹn ta. Ọjọ́ kan wá wà, òjò wá pa wá ní ìmọ̀ ibi tí kò tó wà, mo wá dì í mú. Àwa ń bọ̀ nílé, a kúrò níbi iṣẹ́ láago 5 ìrọ̀lẹ́, aago 11:30 la tó délé ibi tí à ń gbé ní Òkè Létù. So ìgbé ayé tá à ń gbé máa yẹn ó le, tó jẹ́ pé èmi àti ẹ̀ ni mo fẹ́ sọ pé èmi àti ẹ̀ là ń ṣiṣẹ́ kí gbogbo ilé máa fi jẹun. Ní tó bá ti suggest, ok, báyìí ni ká ṣe, a ní daddy tó ń bá wọ school, tó ń bá máa di aago 2, wọ́n á join ní ibi iṣẹ́ tẹ́ bá ti ń ṣiṣẹ́ yẹn, so that iṣẹ́ yẹn á lè yá. Ó dẹ̀ sure, ẹ jẹ́ mi pa aago 2 yẹn ò nílù, á ti dé, á dẹ̀ join, á dẹ̀ ṣiṣẹ́ dáadáa, tó yẹ pé mi náà mọ̀ pé tíìmì tó bá wà ládọ̀ mi látàárọ̀ gan kò lè ṣe jù yẹn lọ. So ìgbé ayé yẹn le gan, ó le gan. Ó tó dé àkókò kan, àwa jáde, àkọ̀wọlé, oúnjẹ tó wà nílẹ̀, ó lójú ọbẹ̀ tí máa ń jẹ. Ó ní, "Daddy, ebi ń pa ń." Èmi máa ń láì kó sọ pé ebi ń pa ẹ́, bìtí o lè gbọ́ lẹ́nu mi. Ṣé o rò pé ebi náà ń pè mí náà? Ok, kí ló rí tó fẹ́ jẹ? Ó wá gbé rice tó wà ní pé rice wà nílé. Ok, lọ sè é. Mi ì dẹ̀ lè jẹ́rú ọbẹ̀ tí ó wà bẹ́ẹ̀ yẹn, ó náà máa manage ẹ̀. Ọbẹ̀ yẹn ní ọmọ yẹn ń jẹ, oúnjẹ. Stepmother tó fi ọbẹ̀ lẹ̀, ó kọ̀ déédéé dé bá pé, "Ah, táwọn ní kò jẹ ọbẹ̀ yìí?" Ah, ọbẹ̀ tó ń rí nílé lòun ní kò ń jẹ. Ẹjọ́ ẹ̀ nìjà bẹ̀rẹ̀ láti pé bóyá ó fẹ́ wọ school àbí kò wọ school. So ìgbé ayé tá à ń gbé ó le gan. Èmi kọ́kọ́ rò pé bóyá changing of environment ló cause ẹ̀ ní àkókò yẹn, títí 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 bá a ṣe bá yín títí bí ọdún 5 sí àkókò yẹn. So kò sí nǹkan kan. Ilé tá à ń gbé gan, yàrá kan ni, a dẹ̀ wà ń bẹ̀, a dẹ̀ ń lo ìgbé ayé wa ní àkókò yẹn. Ṣùgbọ́n nígbà tí ọgbọ́n gangan ló rán ẹ̀gbọ́n ẹ̀ ní school.
Oh, sóun náà tún lẹ́gbọ́n ni?
Ah, ẹ̀gbọ́n ẹ̀, ó ní ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n ẹ̀ náà lọ sí institution, ó lọ sí polytechnic Ẹ̀sà Òkè, ibẹ̀ náà. Tó nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ wà nílé ìwé.
Ẹ̀gbọ́n mélòó ló ní?
Ẹ̀gbọ́n kan náà ló ní.
Ẹ̀gbọ́n yẹn kọ́ báyìí?
Ẹ̀gbọ́n ẹ̀ wà.
Ẹgbẹ́ tó tẹ̀gbọ́n yẹn a rí rárá nínú.
Ó ti lọ lé ọkọ yẹmọ, ó ti wà ní under control ọkọ, lè jọkọ ẹ̀mí fún láyè. Bẹ́ẹ̀ sà.
Kò yọjú rárá. In fact, the first time tí mò ń gbọ́ pé lẹ́gbọ̀n ni.
Ó yọjú, ó yọjú, ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ àwa ò rí.
Ó ti wà nínú ìṣàkóso ẹnìkan, kò lè jẹ́ kémi blame ẹ̀ lórí yẹn.
Àwọn àbúrò ẹ̀ ń kọ́ ní time?
Àwọn àbúrò ẹ̀ ní time náà, àjọ wa náà ni. So òun náà ni ó máa assist mi láti pé kí ilé lè jẹun ní àkókò yẹn.
Àwọn èèyàn bá sọ pé ẹ o nítorí step mom lẹ ṣe lé mummy ẹ̀ kúrò lé ní ọ̀jẹ̀, mummy ò yọjú mọ́, ẹ dẹ̀ ní mummy ẹ̀ ò gbọ́dọ̀ yọjú sí láéláé, ẹ gbọ́dọ̀ rí wọ́n nú ilé yẹn. Ló fi sọ pé 10 years I no see mommy.
Náà irọ́ pátápátá gbà nìyẹn. Kò wá yẹ kí ọkùnrin sọ pé ìyá má yọjú sọ́mọ ẹ̀. Ilé ìwé tó lọ ńkọ́, ṣé kò yẹ kí ìyá yọjú síbẹ̀? Ìyá ìgbọ́n lè sọ pé iléèwé kan báyìí ló lọ, kò yọjú sí iléèwé tó lọ tí tó fi jáde.
Kí ni age Mohbad nígbà tí mummy ẹ̀ kúrò lé?
Ah, Mohbad was 7 years then.
7 years.
Àbúrò ẹ̀ 2.5 years.
Àbúrò ẹ̀ 2.5 years.
10 years. Yeah.
Ẹ̀gbọ́n ẹ̀ 10 years.
10 years.
Àárín ni Mohbad wà. Ó lẹ́gbọ́n kan, ó lábúrò kan.
Ó lẹ́gbọ̀n kan lábúrò.
Òun wá wà láàrin nínú àwọn ọmọ ìyá rẹ̀ tán bí fún yín.
Ó wà láàrin.
So ìgbà tó wá wọ, ó wá ní 10 years I no see mommy.
Ọgbọ́n orin tó kọ yẹn, Ó jẹ́ ọmọ tó gbọ́ ẹ̀kọ́, torí èmi náà olórin ni mí. Èmi wá ń wo àwọn olórin kan, wọ́n á kọrin olórin, at the end wọ́n lè lówó, but wọn ò ní níyì. Tí ẹ̀kọ́ bá kọrin, ó lè kọ jùjú, àwọn oníṣẹ́ Sunny Adé wá síbẹ̀ yẹn ni, bẹ́ẹ̀ Sunny ò wá, àwọn tó ń kọrin ẹ̀ ló wá. Wọ́n wá pè é, ẹ̀kọ́ tèmi ti kọ́ rèé.
No, ìṣe fẹ́ sọ ọ̀hún yẹn, mo fẹ́ sọ nípa statement tó sọ yẹn pé òun ò rí mummy òun fún 10 years.
Ok, ṣé n tó sọ nípa àbẹ̀yẹ ni pé òótọ́ ni, but 15 years ni.
Kò ṣe 10 years.
Ó ṣe 10 years.
Ṣé kò rí wọn kán wọn gbé pẹ̀lú ẹ̀ ni àbí ò rí wọn rárá?
Kò rí wọn rárá, kò rí wọn rárá.
As in, ìyá ò rọ́mọ ẹ̀ for 15 years?
Bẹ́ẹ̀.
Ẹ tẹ̀rù pé tí mummy ẹ̀ bá sọ̀rọ̀, mummy ẹ̀ sọ pé òótọ́ lẹ sọ.
Gbogbo èèyàn ló mọ̀ nínú ẹbí wa. Even mo tún máa ń gbé ọmọ kùn, ọmọ ọdún 7 yẹn, màá tún gbé pọ̀n.
Ìyẹn ọmọ àbúrò Mohbad yẹn?
Mohbad gangan.
Ẹ Mohbad yẹn tún gbé pọ̀n. Níbo ni wàá jọ ń lọ tẹ́ nǹkan mọ́?
Ẹ mo lè gbé pọ̀n, máa ṣe pé mò ń ṣeré náà ni. Yes, ó jẹ́ ọmọ kan tó ní sùúrù, tó jáfáfá.
Ẹ bọ̀ Kí ló wá fà á? Ó ní bí ǹjẹ́ bí loan lọ́lẹ̀ ìgbà tó fi wọ school?
Lónìí yẹn mo fẹ́ gbà ara tí stepmother fi kúrò pàpátá nìyí. Jọ mo fẹ́ wọlé ìwé, wọ́n ní wọ́n ń gbowó NAPO, wọ́n dẹ̀ ń gba 30,000. Bá dẹ̀ lè rí mẹ́ta gbà, bá kó fún màá máa face penalty yẹn. Mo wá sọ pé mi ò jẹ́ gbèsè o, mi ò jẹ́ gbèsè o, mi ò jẹ́ gbèsè o. Ah, ta ni wọ́n fẹ́ lọ bá? Obìnrin náà lè kó fún ọ̀hún, kó fọ́kùnrin. So mo wá lọ bá pastor friend mi kan, mo ṣàlàyé fún ìyàwó máa yẹn, ó gba tàkáǹtì ẹ̀, ó lu ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ìbùkún fún àkáǹtì míì, ó tún wá ẹlòmíì, ó gba mẹ́tẹ̀ẹ̀ta, ó kò lé mi lọ́wọ́.
Ló fi wọ school. Ṣé step mother sì wà nílé nígbà tí Mohbad kú?
Ẹ ṣe, step mother sí lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀, lórí issue pé ó fẹ́ wọlé ìwé, mo ń dà báàkì fẹ́ sí ṣé bá rẹ́ni tó ràn mí lọ́wọ́, mi ò kì í fẹ́ fi ṣu mi lẹ́fẹ́ kó lálàá sí nǹkan kan, because ó jẹ́ ọmọ tó jáfáfá.
But does that mean pé ẹ̀yin nìkan lẹ wà nígbà tí Mohbad kú, kò sóyàwó lọ́dọ̀ mi?
Náà, ìyàwó wà lọ́dọ̀ mi. Ibi tí confusion ti wá nìyí, ṣe pé step mother kan nìyí ẹ àti ti fẹ́ mi.
Ok, kò sẹ́ni tí Mohbad rí bá nìyẹn.
No, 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 no. So ìyẹn gan ó pẹ̀lú nǹkan tí ò fi lè tẹ̀lé mi jáde pé àdáàdì àkónímọ̀ step mother gidi àti step mother tó jẹ́ èyí tí ò ṣe.
Ok, stepmother tó ń sọ gan kọ́ yẹn. But pẹ̀lú bẹ́yìn àti Mohbad ṣe jọ wà yìí, ó yẹ kí affection ti wà, kẹ́ ẹ ti súnmọ́ra yín dáadáa, ẹ ròyìn ẹ̀ dáadáa, orin yẹn náà sọ pé bàbá dáadáa ni yín. Wọ́n kí ló fà á tẹ́ wá jìnnà sí? Ìjìnà sí òbí ló kó bá Mohbad.
Tí ẹ bá sọ bẹ́ẹ̀, ẹ̀rí sọ̀sà, but àwọn explanation kékeré kan wà tí mo lè sọ fún yín.
Ẹ fún wa, ẹ dákun.
Ọmọ yẹn jẹ́ ọmọ tó láàánú, ibi kò jẹ́ kí n rọ́rọ́ tí gbogbo àwọn tí wọ́n ti ẹ̀ ṣe fún kò rí yẹn rò. Tó bá ti ní nǹkan lọ́wọ́, ó máa ṣe fún wọn. Ohun tí mo rí nínú ọ̀rọ̀ Mohbad àti ẹ̀kọ́ tí mo kọ́ bẹ̀ ó pọ̀. Tó wẹ́ pẹ́ tó rán ró ni á ṣe àwọn kan sọ́tọ̀, ó tún kó gbogbo àwọn àbúrò ẹ̀ mọ́ra. So ó jẹ́ ọmọ dáadáa lọ́wọ́ mi tí mi ò lè sọ pé mi ò wà tí mi ò lè gbàgbé ẹ̀. Ìyẹn ni mo fi ń sọ pé ohun tí mo fi lè máa rántí ẹ̀ náà ni òun.
Ẹ bọ̀, as in, alẹ́ sì jìnnà sí ńgbà tó dọmọ tán.
Nígbà tó wá dọmọ tán, ẹ̀gbọ́, mi ò jìnnà sí, ṣùgbọ́n a ti ní gap with the age. Ó ti kọ́kọ́ lọ sọ́dọ̀ mania, ó ti di ẹni pé ó ń gbé lọ. Ẹ̀kọ̀ọ̀kan mo lè yọjú sí, mo lè béèrè àlàáfíà ẹ̀, báwo ni o, báwo ni o. Mo fẹ́ sọ fún yín pé tí Mohbad máa kọ́kọ́ lówó láyé, ó rí owó kan tó pè ní 300,000. Ó sáré wá bá mi ní, "Daddy, òun ti rí owó kan báyìí o." Nígbà tó tẹ̀ ṣe údéúdé lórí freestyle kan, ó ní òun ti wí ni o. Ó ṣe jẹ owó yẹn, ọkàn mi náà ti pa ọmọ tó dáa dẹ̀ wálé ní 300,000 ní owó tó ń jẹ. Ah, ọmọ yìí ó dáa fún ẹgbẹ́ mi lè gbowó yìí lọ́wọ́ ẹ̀ torí mi ò mọ àṣírí owó yẹn. Ah, daddy, mo fẹ́ fún yín 150 inú ẹ̀. Ní kó ṣàlàyé owó yìí fún mi dáadáa. "Daddy, orin tó ń kọ owó yìí Not that pé mi ò trust ẹ, but ọmọ tó yẹ kó kó bàtà mi tó wá lọ kó bàtà wá, Ó yẹ kí n kọ́kọ́ súnra pé ṣàlàyé owó ìfún mi kí n tó dé ńjọ́ yẹn.
Ẹ trust ẹ ni.
Nígbà tí mo reject owó yẹn, ó wá gbé tẹlifíṣàn, ó lọ gbé síbi tí àti wo tẹlifíṣàn.
Ó ra tẹlifíṣàn mi síbẹ̀.
Ó ra tẹlifíṣàn mi síbẹ̀, ó gbé àpótí tá à ń lò, ó gbé kúrò. Ah, mo wá wọlé, ṣé màá ní mi ò wo tẹlifíṣàn yìí? Ah, nígbà tí mo ní kẹ́ ẹ gba owó ìlọrun tí ó jẹ́ kí n lọ ra tẹlifíṣàn, wo tẹlifíṣàn yẹn, mi ì lè ní mi ò wò ìgbà 150.
Ó sì yàtọ̀ sápò sí tẹ́lifíṣàn.
Ó yàtọ̀ sápòtí tí mo gbé sílẹ̀. Ìwọ ọmọ ìwá orí tó ní fẹ́ máa kọ yìí, ó dẹ̀ ní àwọn kan tó yẹ kó o ṣe. Ó ní kí ni daddy? Ìdààmú 100,000 wọ́ ẹ̀ wá, a máa lọ ra keyboard, a lọ gbé lọ sí church. Tá a bá ti ń gbóhùn keyboard wọn á dẹ̀ máa gbóhùn ẹ o. Ní ṣe mo ṣe fẹ́ nìyẹn, pé ká ṣe nìyẹn. Ó dẹ̀ fún mi ní 100,000, lè lọ ra keyboard, lè gbé ní church.
Ẹ kí wá padà fa distance.
Distance yẹn kò yé mi. Nígbà tí bá dọ̀dọ̀ ọmọ mi pé báyìí lọ́ ṣe ń ṣe ilé ayé o, agbọ́pọ̀ ti lọ ra mọ́tò tó lọ bí 25 million. Ah, ó wọ ẹ̀yìn wá ni, ó wo bí tá a ti ń bọ̀ ni, ṣé ohun tó yẹ kó ṣe lè mo bá mu lọ sínú mọ́tò yẹn, mo bẹ̀ sí ń bá wí ní daddy, kò rí bẹ́ẹ̀, báwo ló ṣe rí? Ibi tá a ti ń sọ̀rọ̀ pa bóyá òun ti nílẹ̀ àbóhùn ò nílẹ̀, ó kọ̀ wá jọ́ mo fẹ́ pé tí bá bá sọ̀rọ̀ yẹn á.
Tí ẹ bá fẹ́ sọ.
Ọ̀rọ̀ mo gbìyànjú gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi. Mo sọ̀rọ̀ kan débi kan sà wípé fọ́mọ mi ni èmi mo bí.
Because bàbá
Mo dẹ̀ gbìyànjú gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Mo ṣe omi kan, omi yìí o, mo ń gbé lọ fún ọmọ mi o, lò ó ní ojú mi. Sáàmù kan máa kà sí rèé, ó yá lọ́wẹ̀. Ó dẹ̀ wẹ omi yẹn lójú mi. Mo wá sọ fún nínú ọdún tá a wà yìí o, mo ní kò sí olórin nǹkan tó máa tó ẹ. Ah, onídàádi ẹ̀ tó ti dé wúrẹ́ mi. Mo ní nǹkan tẹ̀mí Ọlọ́run sọ fún mi nìyẹn, gba omi kó máa lò ó, torí mi ò súnlé every Tuesday torí ọmọ yìí, torí mo ti ń rí àwọn ìṣesí ẹ̀ pé kò fi bẹ́ẹ̀ kò kó nǹkan jọ, wọ́n gba ohun tó ní lọ́wọ́ ẹ̀. Ah, ó wá fún mi máa wẹ̀, ó dẹ̀ wẹ̀ lójú mi. Ṣùgbọ́n nígbà tí mo kúrò ńbẹ̀, kò sórúkọ tó ń pè mí. Wọ́n ní awo méje mo ṣe, wọ́n dẹ̀ gbé ojú omi yẹn, wọ́n bá gbé sílẹ̀, wọ́n lọ sílé ibòmíì.
Èyàn lè sa gbogbo sí téèyàn lè ṣe torí ọmọ, èyàn lè sáwó nítorí ọmọ.
Mo tún lọ gbé omi, wọn á lọ gbé kí omi yẹn, ṣùgbọ́n orúkọ tó ti pè mí lójú ẹ̀, tó bá ti wá rí mi, á wá rí mi nídìí pé bàbá mi, sọmọ yóò mọ̀ mí tẹ́lẹ̀ ni. Yes, èmi máa tún wo nǹkan kan pé pẹ̀lú èjì mi, ààrẹ tí ò tí ì jẹun ọmọ rárá. So tí ò bá wá fún mi, mi ò jẹ́ kó bọ́ọ̀gù mi, èmi ṣáà ń gbàgbọ́ pé ara tù á tó bọ́, ó kù díẹ̀ kó bọ́.
Ṣùgbọ́n ẹ mọ̀ pé nígbà tó tásìkò kan, ó kojú àwọn ìṣòro kan tó lágbára.
Ó pọ̀. Ó jẹ́ ọmọ kan tó jẹ́ pé ọmọdé ni, a tún máa sọ fágbàlagbà pé daddy, ẹ má jẹ́ kórúkọ bàjẹ́. Àwọn èdè yẹn máa ń dẹ́rù bà mí nígbà tí má lọ́dọ̀ ọmọ mi pé daddy, ẹ má jẹ́ kórúkọ bàjẹ́ o. Kí ló mìí? Nǹkan báyìí ń ṣe ẹ́, kó jẹ́ kí n ṣe nǹkan báyìí, kó jẹ́ kí n ṣe nǹkan báyìí. Ní ah daddy, ẹ má jẹ́ kórúkọ bàjẹ́. Ó nígbà tí ẹ bá sọ pé ẹ gbé mi sí social media, wọ́n pé ọmọ yóò tiẹ̀ capable láàrin àwọn ẹgbẹ́ wọn ni mo dójú tì mí. Ó dáa, tí ò bá wá ní ìta, ó yẹ kó o nílé. Bá mi ní Ìkòròdú. Ṣe pé Ìkòròdú náà ló ń kíra ẹ mọ́? Wọ́n bá wà ní Ìkòròdú, àwọn alágbára tó ń sọ pé wọ́n ń búlẹ̀ ẹ̀ kiri tó ń ṣe kínní yìí, tí ọba Ìkòròdú bá wá pe ọba Ẹlẹ́gùṣì, ó yẹ kán lè rí nǹkan kan ṣe sí pé àwọn kan ń yọ ọmọ yìí lẹ́nu o, ọmọ wa ń bí ni o. Ṣe pé tọ́ba bá rí ọba tí mo wá ní jẹ́ ká gbé ìgbésẹ̀ yẹn láì dẹ̀ sí ẹ, a lè fárí lẹ́yìn olórí, kò síbi tá a lè lọ. Máa bọ̀. Ìjọ tó tún bọ̀ nílé, ó ra ráìsì dání, ó rẹwà dání, ó lọ pín feed. Nígbà tó pin tán ló ń fẹsẹ̀ rìn lọ́lé. Èrò tó kó dénú ilé mi, millions èèyàn. Bọ́lá yìí fẹ́ ṣe mítì báyìí, àdájú mo tún padà bọ̀. Mo gbìyànjú gẹ́gẹ́ bí abiyamọ pé kí ọmọ yìí kó lè rí ẹsẹ̀ tilẹ̀, ṣùgbọ́n bá mo gbọ́ kú ẹ̀, ó dàbí nǹkan tí nǹkan shock mi.
Bàbá, ṣé shock yẹn ló jẹ́ kẹ́ ẹ ní ká tètè lọ sí kíákíá?
Ẹ ṣe.
Àbí nǹkan kan wà lẹ́yìn?
Kò sí nǹkan kan míì ní ẹ̀yìn ní àdúgbò tí àwa ti wá. Wọ́n ní ọjọ́ abáríbi níbí ń wọlé. Òkú eléyìí ṣe tí lóòótọ́ gbogbo ọmọ Nàìjíríà nífẹ̀ẹ́, but ọmọ tèmi ni. Mo rí àwọn ènìyàn ní òru ọjọ́ tí mo gbọ́ pé ó kú, tí mo débẹ̀, tó yẹ pé mo gbéra ká tẹ̀ ní police report ká tó máa lọ, wọn ò rí fún mi.
Mo dé mọ́ṣúárì, wọn ò gbà á lọ́wọ́ mi. Ibi tí mo ti wá mọ tí mo lè ṣe ni.
Kí ló tàn gbà lọ́wọ́ yín mọ́ṣúárì?
Ohun tí wọ́n bẹ, question méjì náà béèrè lọ́wọ́ mi tí ò sí èyí tí mo lè dáhùn. Wọ́n ní police report dà, wọ́n ní doctor report dà.
So kò sí police report?
Kò sí doctor report.
Kò dẹ̀ sí doctor report.
Wọ́n dẹ̀ ti ẹ̀ bá àmọ̀ ẹ̀ sílé.
Ilé wọ́n dẹ̀ ti yẹn bá àmọ̀ sílé. Ibo ló kú sí?
Nínú àwọn ìwádìí tí mo ṣe, torí àwọn ẹ̀mọ́ kọ́ béèrè pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, èdè tó ń pè fún mi pé, "Daddy, ẹ gbé, ẹ máa gbé lọ sékìtì kẹ lọ́rọ́." Ní wọ́n mọ́ ṣe ń ròyìn o, pásítọ̀ lèmi, kí ló ṣẹlẹ̀? Ẹ ní nọ́ọ̀sì ní nọ́ọ̀sì wà. Ìgbà tí nọ́ọ̀sì wọlé, kí ló ṣe é? Ó ní nọ́ọ̀sì wọlé, ó ní abẹ́yẹn wá gbòdì lára ẹ̀. Ara mi ò mo kọ̀, mo wọlé gan, mi ò rí ibi tí wọ́n tẹ sí.
Ẹ sẹ́yìn gbọ́ pé ọmọ yín sick tẹ́lẹ̀?
Kò sí. Okùnjọ́ 3 tó máa kú, mo wà pẹ̀lú ẹ̀sà, mo wà pẹ̀lú.
Ìgbà tí wọ́n pè yín, wọ́n ní ẹ máa bọ̀, ó sick ní, àbí wọ́n ní ẹ máa bọ̀, ó ti kú?
Ìgbà tí wọ́n pè mí, ìyá ọmọ yẹn ló pè mí.
Ìyá ìyàwó?
Ìyá Mohbad.
Ìyá Mohbad ló pè
ló pè mí nǹkan bíi after 4 sí 4:30. "Daddy," bẹ̀tì pé yẹn ó lè bí, "Daddy, wọn náà ọmọ yóò yá o, ó wà lọ́sípítù o." Ọ̀rẹ́ yẹn chop mi, torí ọjọ́ ẹ̀ mo pinnu pé mi ò ní jáde kúrò ní. So ok, bá mi ní bus stop, torí ibi tó ń gbé òjìnà sọ́dọ̀ mi.
Ìyẹn ìyá Mohbad?
Bẹ́ẹ̀.
Ẹ ti jọ ń sọ̀rọ̀ padà, ẹ ti jọ ń sọ̀rọ̀?
Àtijọ́ ń sọ̀rọ̀ padà. Even ó kù oṣù kan tọmọ yẹn fẹ́ ṣe wedding fèmí àti Bẹ́ẹ̀.
Padà? Ó kù oṣù kan.
Ó gbìyànjú.
Tí Mohbad tó fẹ́ ṣe wedding padà láàrin ẹ̀yin àti ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé kẹ́ ẹ tún padà.
Bẹ́ẹ̀ni.
Ló jáde láyé.
Ó jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Pé daddy, n tó ń fẹ́ nìyí.
Pé kẹ́ ẹ pè ní àwọn padà, kẹjọ wà padà, ó fẹ́ máa tọ́jú yín papọ̀.
Ó ní kóun wá sọ kóun fẹ́ rí bàbá òun, kóun lọ sí Kòròdú, kóun fẹ́ rí ìyá òun, kóun lọ Ṣàngó, ìdààmú yìí ti pọ̀ jù. Nígbà mo gbọ́ èdè yẹn, mo wá gbogbo tó ti ń sọ láti bí ọdún 2.5. Wọ́n ọmọ yìí, mo ti gbọ́ ohun tó wí. Nígbà tí mo lè ti gbọ́ ohun tí ó wí lójú ayé ẹ̀, ṣé wá yẹ kí n yí ẹ̀yìn sí ohun tó wí nígbà tó kú? Oṣù tó dáa.
Ah, nǹkan tó sọ nìyẹn.
Ọlọ́run.
Ó kò sùn kan kó padà sún ẹ̀yìn àti ìyá rẹ̀ papọ̀ ló jáde láyé.
October October, ó ní ẹ máa ṣe wedding fún wa.
Subhanallah. Ok, màmá ẹ̀ wá pè yín, ẹ wá ní kó pàdé yín ní títì.
Ní títì. Ojú mi báyìí ni màmá ẹ̀ mú ọ̀kadà lọ tí ò rí mi, jẹ́ kí n gbà pé kò rí mi.
Wọn bára ẹ ti ń gbọ̀n.
Òun àti family ìyàwó Mohbad, àwọn méjèèjì ló gùn sórí ọ̀kadà, wọ́n kọjá lọ lára mi. Ah, n bá pe dírẹ́fà mi pé pé jọ máa bá mi lé àwọn pípé lọ etí omi. Àbá débẹ̀, dírẹ́fà padà, àwọn ti wọ boat, èmi náà tẹ̀lé wọn, àjọ ń lọ hospital tí wọ́n dárúkọ fún ìyá. Níbo ní hospital wọn náà dárúkọ? Bá mo mọ ibi tí wọ́n sọ yìí, jẹ́ ká máa lọ. Bàtà máa dé ibi tí hospital yẹn wà, wọ́n pè ní Ọ̀ṣọ́pá London ní Island. Sóńgbà tó máa débẹ̀, aago 7 ti ń lù. Àwọn tó tẹ̀ ń pè ẹ́ látàárọ̀ yìí náà pè mí, mú fóònù ọwọ́ ẹ wá. Má pè, kí ló ṣẹlẹ̀? A ti wà ní bus stop o, ẹ wá mú wa o, ká lè mọ ibi tí hospital wà o. Wọ́n ní daddy, wọ́n ní kò sí kankan mọ́, pàrà yìí ti yá, kí n padà sílé. Ah, mo ṣe gbọ́ èdè, mo kàn sọ fún ìyàwó yìí pé ọmọ yìí ti kú, torí ó jẹ́ èdè akọ pé daddy, ẹ padà sílé, ara ọmọ yìí ti yá. Ẹ wo èdè tán ti ń pè látàárọ̀, ẹ máa bọ ìyá ẹ̀ ló ń pè mí kọ́ ló ń pè. Àkókò ẹ̀ ló wá pè mí pé kí n padà sílé. Ẹ̀tẹ̀ nìkan jáde lẹ́nu mi.
Ara tí ọ̀yá tó le tó yẹ, bójú wa ṣe sáré yá tó máa fún kéèyàn padà sílé. Èdè wo ló jáde lẹ́nu yìí?
Kọ́kọ́ pé ìyá ẹ̀, mo ní, ah, ohun tí ọmọ yìí ní ló ṣekú pa òun.
Ohun tó ní ló ṣekú pa á. Èdè yẹn ló ní ẹtú fún wa.
Ohun tí èèyàn bá ní èèyàn fi ń gbógun tì í.
Téèyàn bá ní náà fi Kí ni?
Wọ́n fi ń gbógun tì í, bẹ́ẹ̀ ni. Àwọn òye tí mo rí tí ní ayé òfin bá mi rí. A ti rí àwọn tó ń fìyà jẹ lọ́tún lọ́tì, tèmi náà witness kan tó jójú mi, ṣùgbọ́n èyí tó ń ṣe nínú ilé Àwọn ayé ò bá mi rí. Daddy ò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ kí n má bàa borúkọ jẹ́. Nígbà tí mo bí sọ fún mi pé daddy.
Ah, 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 ló fi sọ fún yín pé kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀.
Mọ́ sọ̀rọ̀, kórúkọ bàjẹ́.
kẹ́ ẹ mọ́ gbé sí Social media, kórúkọ má bàa bàjẹ́. Ok, ẹ bàbá, ẹ wá kúrò ńbẹ̀ yẹn, ẹ wá gbalé ẹ lọ.
Àwa kúrò ń bẹ̀, ó dọ̀ pọ̀ ǹjọ́ yẹn. Gbàtà máa fi délé ẹ̀, ó ti lọ bí 9:30 sí 10. Àwọn tí mo bá níwájú ilé, wọ́n lé ní 100. Wọ́n ti géètì pé èrò ti pọ̀ jù. Mo wá wọlé, ẹ jẹ́ ń wọlé. Mo bá wọlé, wíwọlé tí mo wọlé, wọ́n tẹ́ òkú sílẹ̀, mi ò rí ibi tí mo ti ń pàdé ẹ̀. Mo kọ́kọ́ sá lọ. Bí àwọn adébẹ̀, mo bá bá aṣọ ẹ̀jẹ̀ kan bí bedsheet ńlá, àwọn dúbé kìíní yẹn, mo bá níbi tí wọ́n kó jọ, mo rí ẹ̀jẹ̀ lára ẹ̀. Mo padà sísàlẹ̀, "Daddy, ẹ máa bọ̀." Mi ò gbọ́ mọ́. Mo wá ríbi tí wọ́n ìbámu ẹ̀sìn ń gbéyọ̀ sí láyà. Ta ló ṣe báyìí? Wọ́n ní ẹnìkan ló bá wọn ṣe, ó ṣàti ìbámu. Bí tí mo wá dúró sí yẹn, mi ò tí ì lò ju wákàtí kan, àkótí súnmọ́ bí 11 ní àwọn tí mo bá ń bẹ̀ ìkan wá mọ́ pa, "Daddy, Davido ní kọ́ wá, wọ́n fún ní ₦2 million, wọ́n ṣe sí account yín." Owó kí ni mo fẹ́ gbà? Ìkan nínú àwọn tó ń tẹ̀lé, bóyá ẹ lọ fún ní owó yẹn. Ló bá ṣe owó yẹn sí ọmọ kan tó ń tẹ̀lé, wọ́n pè é ní Darosha. Ó ṣe gbowó yẹn, mo wá lè lẹ́nu sọ pé, "Ok, Darosha, pé ambulance." Wọ́n gbé ọmọ yìí, àgbè kúrò níbí. Mo ló pe ambulance, ó dẹ̀ pe ambulance nítorí mi ọmọ tẹ̀sẹ̀ pè lórí fóònù. Pé ambulance yẹn dé, ìyẹn náà ti jẹ́ doctor, ó tún test pé it's gone. Ok, àwa lọ sí police station, a lò bí almost 3 hours ní police station.
Ẹ bàbá, tó bá jẹ́ pé wọ́n gbé lọ sí hospital lóòótọ́, tó bá jẹ́ pé hospital náà wà nígbà tá ń pè yín, tó bá kú sí hospital, hospital ló máa make arrangement
pé kán gbé lọ sí mortuary.
Now Then that hospital should be able to provide doctor report tẹ máa fi lè fọlọ́pàá.
Ṣe. Ara mi tó ń gùn, n kò dé ọ̀dọ̀ ọlọ́pàá. Àwọn tilẹ̀ tí ń prepare ìwé ìkẹ́kọ̀ọ́ jáde nínú ọ́fíìsì ni pé ẹ ó ní, "When this event happen, where do you people report to?" Mo ní, "I'm a stranger." "No, no, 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 so far you don't report to this place, we cannot grant you any report." Ah, ẹ̀dẹ̀ ti waste time wọn látàárọ̀, òjò dẹ̀ lọ. Ó dà bí tá a pè fún ambulance ní Ìkòròdú mortuary, ó yá, gbé wa débẹ̀. Èmi rò pé mo lè dọ̀bálẹ̀, wọ́n gbà lọ́wọ́ mi pé ẹjọ́ ibi la fẹ́ gbé sí, ẹjọ́. Wọ́n ní wọn ò lè gbà á láì ṣe pé doctor report àbí police report ó wà lọ́wọ́ wọn. Wọ́n á pè ọmọ tí mo dání, aago ti ń di to 4, jẹ́ kémi máa lọ rí ra opó sí. Wọ́n ṣáà lè ta pósí lóru torí ẹlòmíì sọ pé òru náà sọ pé ó fẹ́ lọ sí. So ìgbà tílẹ̀ mọ́, náà ra pósí, náà ra gbogbo wọn tí wọ́n fẹ́ rà. Ẹni mo ti hand over fún, jẹ́ kémi máa lọ lé kí lọ.
Bẹ́ẹ̀ni, ìbànújẹ́ ńlá ni.
Ó lè ṣe ó lè fi sílẹ̀ pé wọ́n sọ pé wọ́n fi ilẹ̀ bẹ́ẹ̀.
bàbá máa
Ìjọ abáríbi ni bí ń wọlé, òun lèmi fi ṣe ohun tí mo ṣe ní àkókò yẹn. Ní wọ́n pé wọ́n ló ti gbowó, wọ́n ló ti send owó kan sínú account ẹ̀. Kò sóhun tó jọ bọ́ọ̀lù ẹ̀ ṣe máa gbowó ẹ̀mí ọmọ.
Àbí àwọn míì tiẹ̀ sọ pé wọ́n nìkan gan, àwọn míì ní wọ́n pè yín, wọ́n wá fún yín ní ọ̀dà pé ẹ gbọ́dọ̀ sin ọmọ yẹn báyìí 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 báyìí.
Nígbà tó máa sí jọ́ kejì, bí aago 2 sí mi lọ́sàn-án, so kò sí, even bàbá ò lè witness ẹ̀. Mo kàn give order ni. Ibi tí wọ́n tì mí mọ́ bẹ̀ mo dúró sí ibi tí wọ́n fi ṣe. Nígbà tí gbogbo nǹkan wá.
Ẹni bá nìkan pè yín pé kẹ́ ẹ lọ sí kíákíá.
No, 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 no. Nígbà tí egbe wá di pé tí àwọn bẹ̀ sí wo mídíà, wọn sọ pé ọrùn ẹ̀ bend síbẹ̀, wọ́n fọ̀ọ̀sẹ̀ síbẹ̀ ní opó sí yẹn ò ga tó, opó sí yẹn ò gùn tó. Mi ò rí kankan, mi ò mọ nǹkan kan. Wọ́n jọ tí mo lè fojú rí, ó ṣe ohun tí mo lè fojú rí ibi tí mo wà, àti pé ohun tí mo wá rí lórí fíìmù, mo wá rí pé ṣé bó ṣe rí lélẹ̀, ṣé bó ṣe rí lélẹ̀. So bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn. Mo fi àkókò yìí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà pé wọ́n wò ó, mi ò lè lọ ra pósí ọmọ mi kí sọ pé nǹkan lọ ra pósí, and èèyàn dẹ̀ máa kápá ọ̀kánjú àìní tí n bá sọ pé torí kò ṣe lè kí sọ pé ọ̀ya ọkọ̀ owó yẹn ọkọ̀ sí mi lọ́wọ́.
Àdìyẹn nígbà tí mo máa ń ṣàlàyé fáwọn yẹn pé èmi kọ́ mo gbowó ni, ọmọ tó gbowó ń jọ́ síṣẹ́ wá dá ₦1 million padà fún mi.
Aláwọn kan tún ń bu yín gbọ́rọ̀ owó lẹ̀ sọ.
Owó.
Ọmọ ò ní sùúrù láti gbọ́ débi tẹ́ ẹ sọ́dẹ̀ tàbí kán kọ́ tẹ̀.
Ibi tí ₦1 million yẹn, mo ní láti lọ fún bíríkìlà mi kan lọ ṣe fence.
Síbi tán sí sí.
Síbi tó sí sí tọ́ba dé láti ṣe fence mọ́ wọn lọ.
Ẹ̀bọ̀ kí ló dé tẹ̀yìn ọ̀lọ́ ilé ẹ̀?
Ilé ẹ̀?
Ẹ̀, kí ló dé tẹ̀yìn náà lọ́ máa jókòó bẹ́ẹ̀?
Mi ò mọ bí oníkálukú ṣe ń rò, ṣùgbọ́n èmi o, mi ò lè lọ síbẹ̀. Ìjọ́ tí mo wọbẹ̀, ó dàbí pé mo fẹ́ pàdé ẹ̀ bí mo ṣe máa ń pàdé ẹ̀.
Àwọn kan sọ bẹ́ẹ̀ pé a bàbá rẹ̀ ọlọ́bẹ̀ nígbà tí ìyá rẹ̀ jókòó bẹ́ẹ̀.
Mi ò rí.
Ẹ pẹ̀lẹ́ bàbá, pé sẹ́ẹ̀ lè máa sùn kí lẹ́ ẹ̀ mọ́.
Fàdílé.
Fàdélé ní lọ́ọ̀yà yín. Ok, sáwọn náà wọ́n gba 25 million?
No, no, no.
Àwọn kọ́?
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọn gbogbo tí wọ́n ṣe, wọ́n ṣe torí pé wọ́n rí Mohbad àti èmi bíi ẹni tí wọ́n lè ràn lọ́wọ́.
Ẹ̀hẹ́n. Mo fẹ́ kẹ́ ẹ sọ fáyé irú tí lọ́ọ̀yà yẹn ń ṣe, irú èèyàn tó jẹ́, irú ìgbìyànjú tó ń ṣe.
Àwa la kan ilé ẹ̀. Láti ìgbà yẹn ló ti ní interest ọmọ yẹn pé, "Ah, ọmọ ló ń bọ́ bàbá yẹn ṣiṣẹ́ bá." Nígbà tó wá gbọ́ ọ̀rọ̀ yìí.
Ilé wo lẹ ẹ̀yin lẹ kan ilé lọ́ọ̀yà yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àti Mohbad lẹ́gùn òkè lọ́tẹ̀ lọ kan ilé lọ́ọ̀yà yẹn?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ok.
So ó wá rí èmi àtọmọ yẹn bíi pé ó ti máa ń gbọ́ ìtàn, àti pé tó bá ti débẹ̀, ká máa kọrin, ká máa kọrin, inú ẹ̀ máa ń dùn sí wa. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ó volunteer ara ẹ̀ pé òun ò ní gba kọ́bọ̀. Ó dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, òun bá mi ṣe, kò béèrè owó lọ́wọ́ mi títí di àkókò yìí náà ló ń tẹ̀lé mi lọ. Even ní ìgbà kan tí ẹnìkan tẹ̀sán pé òun lóyún fún Mohbad, tí a tún gbé lọ sí Pàǹtí, lọ́ọ̀yà ẹ̀ wá síbẹ̀, ó dúró tì mí, ó ṣe gbogbo àwọn tó yẹ kó ṣe.
Bàbá, lẹ́yìn tí Mohbad kú?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn kan wá kó ń lóyún fún Mohbad?
Ó lóun fẹ́ gba 1 million lọ́wọ́ mi, wọ́n ní kó wò mí dáadáa.
Ó ló ń lóyún fún Mohbad?
Oríṣiríṣi mo rí sà. Mo kúrò lé, mo tún sá kúrò ní, ó wá bá mi ní Kẹjà bí tí mo lọ. Ó this guy, ó bá rápálá, ló bá wọlé pé, "Kí ló fẹ́?" Ó ní oyún tó wà nù pé Mohbad lóyún. Ọ̀rọ̀ burúkú wọn ẹ̀yìn.
Wọn àti sẹ̀sẹ̀ ń gbélé ni.
Kí ni mo gbé lọ sí Pàǹtí lóru yẹn, èyí mi ni pé mo ti gbé lọ ságọ́ ọlọ́pàá, ó lu ọjọ́ 2 mbẹ̀.
Ó tún padà wá báyìí?
Àwọn ọlọ́pàá wá pàṣẹ pé ẹni tó lórí lórí ń fọ́ o, orúkọ ọmọ mi kọjá bẹ́ẹ̀ o, gbogbo tí ọmọbìnrin yìí bá ń béèrè ni màá ṣe fún un. Mi ò lágbára yẹ wọn ní ó sọ pé òun lórí fọmọ yín.
Ẹ̀kọ́ òbí ká ṣe DNA test.
Àti bí mo ní òkè, ó tẹ̀lé mi, bá pe lọ́ọ̀yà mi. Lọ́ọ̀yà mi bá débẹ̀, àwọn ọlọ́pàá kàn pọ́sẹ̀ pé èmi ni máa lọ ṣètọ́jú ẹ̀. Bàbá mi lọ sí ọ̀dọ̀ dókítọ̀, wọ́n tẹ̀ bá wà wò ó, wọ́n bá rí pé kò sóyún nù ẹ̀. Àwò tọ́nà méjì sí mẹ́ta, ààrẹ ní àbá pé ọ̀gá ọlọ́pàá pé ẹni tẹ́ ní ká lọ wò, irọ́ ló ń pa o, kò sóyún nù ẹ̀ o. Nígbà tó wá pé ọmọ ìwọ ló lóyún yìí, kí ni ká wá ṣe fún ẹ bẹ́ẹ̀? Ní kí n fún ₦1 million. Mo ṣáà ní ká bá mi lóúnjẹ fún.
Ẹ kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀ yẹn?
Oríṣiríṣi là ń rí. Wọ́n mọ̀ pé news tẹ́lẹ̀ omi ń gbọ́, wọ́n bá rí bàbá ìgbọ́n, wọn lè sọ pé owó ti wà lọ́wọ́ ẹ̀ o. Oríṣiríṣi ni à ń gbọ́ níta. Èyí tó dẹ̀ sọ pé òun bímọ, èmi ò rí. Gbogbo ilé ìtàn ṣe, mi ò gbà gbọ́, because wáyé kó bímọ, yẹ kó lè ní bóní láti bọ́ síta.
Ẹlòmínà sọ pé òun bímọ.
Ẹni sọ pé òun bímọ, social media náà láti rí sọ pé òun bímọ.
Kò rẹ̀ lọ́dọ̀ yín dìsìn?
Kò dọ́dọ̀ mi ti sìn. Ọmọ kan ṣoṣo tó gbélé mi lọ́wọ́ ni Liam yẹn, tí mo dẹ̀ gbọ́dọ̀ bójútó, torí ìfẹ́ tí mo ní sí bàbá yẹn ló yẹ kó transfer sọmọ yẹn náà.
Ìyẹn tí DNA test bá kú fóun lónìí.
tí tí bá ti proof, ó kú ọjọ́ 3 tí yẹn máa kú, ó fún mi minerals, ó ní, "Daddy, ẹ jẹun, ẹ jẹun." Ó dẹ̀ dúró tì mí. Ah, oúnjẹ yẹn wá kú díẹ̀ kí n jẹ tán. Ṣé kò sóúnjẹ tó fẹ́ jẹ ni? Ó wá lọ mú síbí, àwa jọ jẹ. Nígbà táwa jẹ tán, ọmọ yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́ mi tẹ́lẹ̀, ó gbélé mi lọ́wọ́, ó dẹ̀ gbé kinní bíi laptop irú tó wà lọ́kàn ìbá, ó dẹ̀ gbé síwájú, ó dẹ̀ ya fọ́tò mi, ó ya fọ́tò mi. Mo mọ àdúrà tí mo gbà kó tó di pé ọmọ yẹn wáyé.
Ìyẹn Liam.
Ṣé Bẹ́ẹ̀ ni. Ṣé irú Liam yẹn ló yẹ kí n doubt? Ó gbé lé mi lọ́wọ́, kò dẹ̀ bí mi.
Ṣùgbọ́n síbẹ̀ náà, DNA test must be done.
Síbẹ̀. Ìyẹn la fẹ́ gbọ́ bí ẹni tó fẹ́ kọ́lé tí foundation ò dáa, ilé yẹn máa padà wó.
Síbẹ̀ yọjú nígbà tó yẹ kẹ́yà yóò bá sáà nìyí.
Dídán dídán lówó orí, a gbọ́dọ̀ ṣe é.
Ṣe é ṣe mo lẹ ti lọ dọ̀bálẹ̀.
Ah ah, ibi tẹ́ tún mọ́rọ̀ lọ yẹn, ọ̀rọ̀ gùn síbẹ̀, torí wọ́n pè mí pé a fẹ́ ṣe introduction. Inú mi náà dẹ̀ dùn pé màá rẹ́ni fẹjọ́ sùn pé ẹ̀hẹ́n, ó tẹ̀ tí ń gbélé wa.
Lẹ́yìn ọmọ ní introduction yẹn?
Irọ́ àti ìbímọ.
Ok, bọ̀ wọ́n ti wà lẹ́yìn.
Wọ́n ti wà ní ọ̀dọ̀ wa. Bá pè mí pé introduction, bó ṣe kó ṣe náà nìyẹn, ó ti ń dọkùnrin. Mo dẹ̀ gbéra. Àgbà tí mo dẹ̀ débẹ̀, ẹ jẹ́ mi pa aṣọ tí mo wọ̀ yìí, aṣọ tí mo wọ̀ níjọ́ Aṣọ tí mo wọ̀ níjọ́ Níjọ́ introduction, tí èmi rò pé introduction, but aṣọ di engagement náà ni.
Ẹ wọ̀ lọ náà nì. introduction.
Mi ò rí bàbá ẹ̀ rí, ìyá ẹ̀ ni mo ti ń pàdé nígbà tí wàhálà ń ṣẹlẹ̀ àti ń pàdé. Àwa ń lọ.
Irú wàhálà wo ló ń sọ?
Ah, ẹ jẹ́ kí n mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan sà.
Ok, bí a ká kọ́ sí wàhálà tó ń ṣẹlẹ̀.
Tí wàhálà tó ń ṣẹlẹ̀ ni pé ní àkókò ìgbà kan tó mọ yẹn ra mọ́tò, tí mo lọ ń bá wí pé ṣé ohun tó yẹ kó rà ní, ó wá ní daddy, òun ti ra ohun tí ó yẹ kóun rà. Kí ló yẹ kó rà tó rà náà ti nílẹ̀? Ẹ̀hẹ́n, ọmọ tó dáa, òun ní 2 acre àti a plot sí Ẹlẹ́pẹ̀. Bó ṣe yẹ kó ṣe nìyẹn. Ó yá, document tí ó fi rálẹ̀ dà? Ẹ̀rọ ló wà lọ́wọ́ ìyá ìyàwó. Bus stop mẹ́ta sílé ọ̀dọ̀ mi ní ìyá ìyàwó yìí gbé. Ìyá ń gbé ní gate, èmi ń gbé bus stop Òkè Létù. Ah, ah. Báwo ló ṣe máa lọ tọ́jú document sí ọwọ́ ìyá ìyàwó? Èmi tó wà nínú mi pé kí n rọra. Ok, fún mi nọ́mbà ìyá ìyàwó. N bá pè ìyá kásán o, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe ìwádìí kan ni o. Ọmọ mi sọ pé òun ra ilẹ̀, òun kó document ẹ̀ sí yín lọ́wọ́. Irọ́ o, kò rálẹ̀ sí bí ẹgbàá mi o. Ah, ọmọ mi ò parọ́ fún mi o. Ọ̀rọ̀ tó bá ti sọ fún mi, mo gbà pé òótọ́ ni. Ìgbà tó máa di jọ́ karùn-ún, mo tún tún pè ẹ. Ìgbà tí ò sọ fún mi pé kóun sọ fún yín ni ò jẹ́ kóun sọ. Ó nílẹ̀ nítòótọ́ o, wọ́n máa kó document wá. Mò ń retí o. N bá béèrè document, ẹ jẹ́ pé wọ́n gbé document yẹn wá sílé mi direct. Ọmọbìnrin kan tó máa ń tẹ̀lé mi lọ sí kóòtù yẹn, ilé ẹ̀ láti lọ pàdé. Àwa pàdé ilé ẹ̀, wọ́n dẹ̀ gbé document. Wọ́n ṣáà rí pé gbogbo ìwé yìí tuntun tuntun ní gbogbo ìwé. Mo ṣe pé bí nǹkan tí èèyàn ti rà ṣe pé tí èèyàn bá ti ń fọwọ́ kàn wé bí tó ti ń lọ bí oṣù 3, tí èèyàn bá ti máa ní stain àbí kó rọ̀ díẹ̀. Tuntun tuntun wọ́n gbé ìwé.
Bóyá lè tuntun náà ni.
Wọ́n gbé fún mi. Ah, bá gbé fún mi, ẹjọ́ máa o, a plot lé o, Ẹlẹ́pẹ̀lẹ́ lòun ní sí o, gbẹ̀rígbẹ̀lẹ́ mú mi wá yìí o, ẹ ṣe tẹ́lẹ̀ yìí o, ó kù 2 acre. Èé, ẹgbàá mi o, wọ́n tún pariwo lé mi lórí. Kí ló dé? Mo ṣe pé àwọn aláfáà oríṣiríṣi, ó dọ̀dọ̀ Mohbad látẹ̀yà fọ́tò ń yọ̀yìn. Ló bá pè mí, ọmọ yóò dẹ̀ lè pè mí. Kí ni mò ń ṣe nǹkan lọ́wọ́? Ẹ̀rọ dájú ìbò rẹwà ẹ̀rọ ojú sí mi. Mo bá gbéra, ó dọ̀hún. Ìgbà tí màá débẹ̀, ń bá bá ọ̀pọ̀lọpọ̀ èrò. Èyí kí ló dé? Ó yá, wá ṣàlàyé o. 2 acre tí daddy àmì proposal ni. Tí èmi dẹ̀ mọ̀ pé ọmọ mi ò jẹ́ parọ́, ṣùgbọ́n torí ojú tó ti rí àti ohun tó fọn sínú pé ẹ̀ ló fọn jáde.
Àwọn make proposal ni.
Ha!
Proposal lọ sọ fún yín.
Nọba ló ní òun make proposal. Ok, ìwọ ló sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí ò bá ti wá sí èèyàn kankan, a tún wá sún daddy, àwọn people yìí olè ní wọ́n gbalẹ̀ lọ́wọ́ mi, mo ní 2 acre o. Ó ṣe sọ́lẹ̀ kan.
Lójú wọn.
Oh. Kò sí ìgbà tó bá ti kú èmi àti ẹ̀, daddy mi ń gbalẹ̀ lọ́wọ́ mi ní 2 acre. Ó dẹ̀ mú ìfẹ́ bí ṣe agric mi pé mo fẹ́ máa sin nǹkan bẹ̀. Gbogbo bóyá ṣàlàyé fún mi, wọn kò rí 2 acre yẹn. Ẹ̀pẹ́lẹ́ lòún rà sí.
Wàhálà tẹ sọ nìyẹn. Ìgbà ẹni sọ pé ẹ mọ Ìyá.
wàhálà nínú ilé. Ní bó ṣe ti ìlú òyìnbó dé, bó ṣe rí mi gbangba ẹ̀, daddy, kò sí àṣírí tí ò sọ fún mi ń daddy.
Ẹ má ti sọ, ẹ má ti sọ. Ẹ já ń tọ́jú ìlú lónìí, ẹ padà lọ ẹ̀mí sọ. Ẹ ní wàhálà yẹn lẹ sọ lẹ́ẹ̀kan tá a fi padà bẹ̀ pé wàhálà wọn lẹ sọ. Ẹ ti wá mọ ìyá rẹ̀ kó tó di ọjọ́ engagement yẹn.
Bẹ́ẹ̀ni, ó kẹ́ ṣe sọ Bẹ́ẹ̀ni.
Introduction tó di engagement. Ẹ pé bẹ́ẹ̀ là ń lọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ká tó wá yà sí ti bí now.
Àwa mo wá débẹ̀ náà pé ní bí òkè lè tún ṣe pọ̀ tó, choir master ni mí, jẹ́ pé choir tí mò ń darí gan a lé ní 50, tí mo lè jẹ́ ọ̀gá wọn nínú church. Tí má ti wá sọ pé mo fẹ́ ṣe engagement ọmọ, ó yẹ kí èèyàn méjì tẹ̀lé mi, wọ́n á tún fún mi lówó gan. Káà kan, bọ́ọ̀sì kan, 2 million la fi rìn lọ sílé àná. Ẹ jọ, kí ni àwọn sójà yẹn ń ṣọ́? Èmi àti ìyá ẹ̀ nínú Prado, ọlọ́pàá àti dírẹ́fà, ó tán. Àfi one two ẹlẹ́mọ̀ ní àfi mọ́tò 200, àwa méjèèjì bíi 200,000. Ẹ wá wo àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ méjì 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 méjì, àfi 2 million wọ mọ́tò lọ sílé àná. Inú mi tiẹ̀ ṣe ń dùn pé màá pàdé bàbá ìyàwó lẹ́nu tí màá rẹ́ni fẹjọ́ sùn, pé tíyàn bá ń fi ẹjọ́ ìkà sùn kà kò dáa. Mo ti rí ìyá bí ìkà, mo ti rí ọmọ bí ìkà, pé eléyìí á jẹ́ ẹni tí mo lè máa fojú jọ. Ẹ̀lẹ́sà ń bá gba contact bàbá, abájọ exchange nọ́mbà síra wọn. Inú mi dùn pé mo rí bàbá. Ṣe mọ̀, ó yẹ kí n jẹ́ kílẹ̀ ta sí kí tó bẹ̀rẹ̀ sí rojọ́, kí n jẹ́ kílẹ̀ ta sí kí tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Kò pẹ́, máa bá bímọ ní àkókò yẹn. Ok, àkókò rèé, jẹ́ kí n pe bàbá yìí. Bàbá, iná ń jó láàrin àwọn ọmọ yìí, wọn ò fi jó nǹkan, mi ò rí achievement kankan. Ó náà ní 2 acre sọ́wọ́ ìyàwó yín, mi ò rí ìwé ẹ̀, mi ò rí document ẹ̀. Bàbá dá mi lóhùn ní òun gbọ́ nípa ọ̀rọ̀ ilẹ̀ yẹn, ìgbà tí wọ́n fẹ́ rà á, òun sọ pé kán wá fúnra wọn, tó tóun bá ní kí iye báyìí nìkan mú wá, ó lè ní less tó bá ti mọ̀ pé ọmọ ilé ni. So ṣe pé ẹ̀pẹ́ ni bàbá ìyàwó, ibẹ̀ náà dẹ̀ fẹ́ lọ ti ra ilẹ̀. Wọ́n náà ń gbọ́ pa ẹ̀ bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn náà ó dáa. Ẹjọ́, ẹ jẹ́ ká ríra, ká jọ fi eegun òtòlù tó ohun tí ó wà nílẹ̀. So gbogbo yẹn náà mo ṣe lálàyé nígbà mo bá pé ó ṣe block mi nìyẹn.
Bàbá block yín?
Bẹ́ẹ̀.
Bàbá ìyàwó block yín. Ẹ ó sì ẹ̀dá bí mo fẹ́ fẹ́ sọ̀rọ̀ lọ́nà nù kálukú mẹ́rin. Bàbá, wọ́n náà ti fún yín ní ìyàlá ìyàwó.
Tẹ́ o, wọ́n rí mi níyì pé ah, ṣé bàbá tí à ló máa pèsè kò lè ráyè. So àwọn kan wọ́n.
Ṣé ẹ̀ fò kú ọmọ yín owó ni?
Ọ̀rọ̀ lẹ sọ. Ṣe mọ̀ pé ní àkókò tí mo wà yìí, ìpèsè káfíńtà ni mo ṣe, táyé mọ̀ mí lóòótọ́. Mò ń kọrin, orin tí mo lè ń kọ, church mo ti ń kọ káàkiri káàkiri. Ní àkókò tá a wà yìí, láti bí oṣù 3 yìí, kò sí ẹni tó lè pè pé dẹ́kìn ni kó wá bá wa tẹ́ o. Wọ́n rí mi níyì pé ah, ṣé bàbá tí à ló máa pèsè kò lè ráyè. So àwọn kan wọ́n súnmọ́ mi, wọ́n dẹ̀ wòye ní àwọn ìwọ̀nba tí wọ́n fún mi, ẹlòmíì bá fún mi, ẹ ṣé o. Wọ́n rí, wọ́n dà pé wọ́n rí mi tán. Àwọn tí wọ́n dìde fún justice, wọ́n má jẹ́ kó rẹ̀ wọ́n, wọ́n tì mí lẹ́yìn, torí mi ò lè dá ṣe níbi tí ọ̀rọ̀ dé yìí. Gbàmígbàmí là ń gbà, kò sẹ́ni tí ó gbà. Kí ni mo ṣe o? Gbogbo ọmọ Nàìjíríà kan gbà mí, wọ́n dẹ̀ bá mi wádìí ikú tó pa ọmọ yẹn. Tí mo fẹ́ nìyẹn.
Kẹ́ ẹ fẹ́ nìyẹn, ẹ fẹ́ kán.
Ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yíjó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.